Ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá rere, gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, gbogbo ọ̀nà ọpẹ́ yẹ ọ́. Ní gbogbo ọ̀nà a mú ìyìn wá fún ọ, o ṣé bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Gbogbo ọ̀nà ìbà rẹ làwa ṣe o. Ní gbogbo ọ̀nà a gbé ọ ga, ẹlẹ́rù níyìn. Gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Áńgẹ́lì lọ́run, wọ́n yin Ọlọ́run alààyè. Áńgẹ́lì lọ́run, wọ́n yin Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ n ó yin bàbá o. Áńgẹ́lì lọ́run, wọ́n yin Ọlọ́run alààyè. Áńgẹ́lì lọ́run, wọ́n yin Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ n ó yin bàbá. Áńgẹ́lì lọ́run o, wọ́n yin Ọlọ́run alààyè. Áńgẹ́lì lọ́run, wọ́n yin Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ n ó gbé bàbá ga. Áńgẹ́lì lọ́run, wọ́n yin Ọlọ́run alààyè. Áńgẹ́lì lọ́run, wọ́n yin Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ n ó yin bàbá. Mo tún wò, èmi wò, mo wò, èmi wò, mo wò yíká, mo rí pọ́pẹ́ yẹ bàbá. Èmi wò, mo wò, èmi wò, mo wò, èmi wò, mo wò yíká, mo rí pọ́pẹ́ yẹ bàbá. Èmi wò, mo wò, mo wò, èmi wò, mo tún wò, èmi wò, mo wò yíká, mo rí pọ́pẹ́ yẹ bàbá rere. Mo wò, èmi wò, mo wò, èmi wò, mo wò, èmi wò, mo wò yíká, mo rí pọ́pẹ́ yẹ bàbá. Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ̀mí mímọ́ a dúpẹ́ o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ a yìn ọ́ o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ a gbé ọ ga, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ ló ń tì wá lẹ́yìn o, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ̀mí mímọ́ ògo ni fún wa, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ìbà rẹ la ṣe, ẹ̀mí àwọn wòlíì.
Ìwọ ló ń jẹ́ alátìlẹ́yìn wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Kí ni màá fi san oore rẹ, bàbá? Kí ni màá fi san oore rẹ, ọmọ? Kí ni màá fi san oore rẹ, ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́, bàbá rere. Kí ni màá fi san oore rẹ, bàbá? Kí ni màá fi san oore rẹ, ọmọ ayérayé? Kí ni màá fi san oore rẹ, ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí ni màá fi san oore rẹ, bàbá o? Kí ni màá fi san oore rẹ, ọmọ? Kí ni màá fi san oore rẹ, ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́, mo gbé ọ ga o. Kí ni màá fi san oore rẹ, bàbá? Kí ni màá fi san oore rẹ, ọmọ? Kí ni màá fi san oore rẹ, ẹ̀mí mímọ́? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Ọpẹ́ mi tó ga jù, bàbá ni mo fi fún. Èyí mi tó ga jù, Jésù ni mo fi fún. Ọpẹ́ mi tó ga jù, bàbá ni mo fi fún. Èyí mi tó ga jù, Jésù ni mo fi fún. Ọpẹ́ mi tó ga jù, bàbá ni mo fi fún o. Èyí mi tó ga jù, Jésù ni mo fi fún. Ọpẹ́ mi tó ga jù, bàbá ni mo fi fún. Èyí mi tó ga jù, Jésù ni mo fi fún. Bàbá ni mo fi fún. Bàbá ni mo fi fún. Jésù ni mo fi fún o, àmín, àmín mo fi fún. Ọpẹ́ mi tó ga jù, bàbá ni mo fi fún. Èyí mi tó ga jù, Jésù ni mo fi fún. Hallelujah mẹ́ta ò tó rárá, rárá, rárá o. Hallelujah méje ò papọ̀ jù, papọ̀ jù o. Hallelujah mẹ́ta ò mọ̀ tó. Hallelujah méje ò papọ̀ jù. Oore tí bàbá ṣe nínú ayé mi, hallelujah méje ò papọ̀ jù tó. Hallelujah mẹ́ta ò tó rárá. Hallelujah méje ò papọ̀ jù. Hallelujah mẹ́ta ò tó rárá. Hallelujah méje ò papọ̀ jù. Oore tí bàbá ṣe nínú ayé mi, hallelujah méje ò papọ̀ jù. Hallelujah mẹ́ta ò mà tó. Hallelujah méje ò papọ̀ jù rárá. Hallelujah mẹ́ta ò mà tó. Hallelujah méje ò papọ̀ jù. Oore tí bàbá ṣe nínú ayé mi o, hallelujah méje ò papọ̀ jù kò tó. Hallelujah mẹ́ta ò tó rárá rárá o. Hallelujah méje ò papọ̀ jù. Hallelujah mẹ́ta ò tó rárá.
Hallelujah méje ò papọ̀ jù. Oore tí bàbá ṣe nínú ayé mi. Hallelujah méje ò papọ̀ jù. Ẹ máa yin Olúwa, ẹ máa yin Olúwa, ẹ̀yin ènìyàn gbogbo, ẹ máa yin Olúwa. Ẹ máa yin Olúwa, ẹ máa yin Olúwa, ẹ̀yin ènìyàn gbogbo, ẹ máa yin Olúwa. Ẹ jẹ́ ká yin Bàbá lógo, ẹ jẹ́ ká fọpẹ́ fún, ẹ jẹ́ ká fìyìn fún, òun nìkan ṣoṣo lọ́pẹ́ ìyìn ògo yẹ. Ẹ máa yin Olúwa, ẹ máa yin Olúwa, ẹ̀yin ènìyàn gbogbo, ẹ máa yin Olúwa. Ẹ bá mi gbé Bàbá ga, ẹ jẹ́ ká fọpẹ́ fún, ẹ bá mi gbé Jésù ga, ẹ jẹ́ ká fìyìn fún, òun nìkan mọ̀ ní ọba tó gbáyé wa là ó. Ẹ máa yin Olúwa, ẹ máa yin Olúwa o, ẹ̀yin ènìyàn gbogbo, ẹ máa yin Olúwa. Gbogbo ọkùnrin yin Olúwa, gbogbo obìnrin yin Olúwa, ọmọdé yin Olúwa, àgbàlagbà yin Olúwa. Oore rẹ̀ lórí ayé wa kò láfiwé, kò láfijọ́. Ẹ máa yin Olúwa, ẹ máa yin Olúwa o, ẹ̀yin ènìyàn gbogbo, ẹ máa yin Olúwa. Ọba tó pa wá mọ́ nínú ọ̀sẹ̀ tó kọjá lọ, ó mú wa ṣe rere nínú rẹ̀, ó tún ṣe wá lógo. Òun ló dá wa láre, ó tá tún jáde nínú rẹ̀ wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn. Oore rẹ̀ lórí ayé wa àkàkàkà tán mọ̀ ní o. Ẹ jẹ́ ká fìyìn fún Bàbá. Ẹ máa yin Olúwa, ẹ máa yin Olúwa o, ẹ̀yin ènìyàn gbogbo, ẹ máa yin Olúwa. Òun ló tún mú wa wọnú ọ̀sẹ̀ tuntun láyọ̀ àti àlàáfíà, ní ìṣẹ́gun ńlá, ní ìgbàlà pípé. Ọwọ́ ọ̀tún agbára rẹ̀ ló fi mú wa wọnú ọ̀sẹ̀ yìí ó láìsí ewu kankan. Ó tún yà sí mímọ́ fún wa nítorí ògo àti ìyìn lógo rẹ̀. Ká lè ṣe rere nínú rẹ̀, ká lè kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ànító àníṣẹ́kù mọ́ ní o. Ẹ jẹ́ ká pohùn pọ̀, ká jọ yin Bàbá lógo. Ẹ máa yin Olúwa, ẹ máa yin Olúwa o, ẹ̀yin ènìyàn gbogbo, ẹ máa yin Olúwa. Dídára rẹ̀ sí wa lójoojúmọ́ kò láfiwé, bẹ́ẹ̀ ni kò lákàwé. Ó ti bùkún ọ̀sẹ̀ yìí fún ẹnì kọ̀ọ̀kan wa láti máa tinú ògo bọ́ sínú ògo titun, inú ìgbéga kan ò bọ́ sínú ìgbéga titun, inú àṣeyọrí kan bọ́ sínú àṣeyọrí titun. Ó ti palẹ̀ gbogbo ogun èṣù ọ̀tá gbogbo mọ́, ó ti tẹrí wọn ba o, ó ti sọ wọ́n dòkú. Ayé wa ò tún mọ ìkorò àti ìnira mọ́ o. Oore ńlá lèyí tí Bàbá tún ṣe láyé wa. Ẹ jẹ́ ká yin Bàbá lógo. Ẹ máa yin Olúwa, ẹ máa yin Olúwa, ẹ̀yin ènìyàn gbogbo, ẹ máa yin Olúwa. Yìn, yìn, yìn ó gbéga, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbéga, yìn, yìn, yìn ó gbéga, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbéga, yìn fáàbò rẹ̀ lórí wa tó mú wa sùn láyọ̀, yìn fún ìpamọ́ rẹ̀ o nígbà tí àwa sùn, yìn fún oore ọ̀fẹ́ rẹ̀ tó tún mú wa jí láyọ̀, yìn fún títóbi agbára rẹ̀ Tó mú wa wà níwájú rẹ̀ láti bọ́ wa pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. Yìn o, yìn o, yìn o Jésù, yìn Olúwa ọba ọ̀run, yìn o Bàbá, yìn, yìn, yìn o gbéga, ẹ̀yin Olúwa ọba ọ̀run, yìn o gbéga, yìn, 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 yìn o gbéga o. Ẹ jẹ́ ká yìn Olúwa ọba ọ̀run, ẹ yìn o, ẹ gbéga, yìn, yìn, yìn o gbéga, yìn Olúwa ọba ọ̀run, yìn o gbéga. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ tó ní gbogbo ògo àti ìyìn àti ọpẹ́ fún ọ̀sẹ̀ tuntun mìíràn tó tún mú wọnú rẹ ní àtàlàáfíà, fún ààbò rẹ lórí ayé mi tó mú mi sí, tó mú mi jí ní àtàlàáfíà, fún gbogbo rere ayọ̀ tuntun mìíràn tó ti bẹ̀rẹ̀ ṣiṣẹ́ ní ayé mi nínú ọ̀sẹ̀ ẹ̀bẹ̀ láti ìdájí àti àfẹ̀mọ́júmọ́ ìlọ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé èyí fún títóbi àtagbára nínú ayé mi. Mo dá gbogbo ìyìn àtọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé èyí fún iṣẹ́ agbára, iṣẹ́ ìgbàlà nínú ayé mi, èyí fún ọ̀sẹ̀ tuntun mìíràn tó tún mú mi wọnú rẹ nípa agbára àti àṣẹ pẹ̀lú ọwọ́ agbára rẹ, pẹ̀lú ọwọ́ ìyanu ẹnu àtàlàáfíà, èyí fún gbogbo rere ayọ̀ tó tún ti bẹ̀rẹ̀ ṣiṣẹ́ nínú ayé mi ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, èyí fún ọ̀sẹ̀ tí wọ́n ṣe lọ́sọ̀gbọ̀ ọ̀sẹ̀ bùkún fún mi bàbá, àní láti mọ̀ tinú ọlábọ́lá nínú gbèga bọ́gà nínú bùkún bọ́kọ́ bọ́ọ̀lù bùkún nínú gbèga inú ṣeré bọ́ọ̀sù rere. Ògo ní forúkọ rẹ bàbá mi, gba ọpẹ́ àti ìyìn àjùlọ mẹ́ta lọ́kàn. Mo dá gbogbo owó padà sọ́dọ̀ rẹ, ìjẹ́ pé ìwọ pa mímọ́ wọ̀ dábìrì bò oṣù jẹ́ ọkọ mọ̀ tó tún mọ́lẹ̀, oṣù jẹ́ kí o tún gbó tún mú mi jí ní àtàlàáfíà, o tún fún mi lóore láti lè wà níwájú rẹ, àìní láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè gbọ́ ohùn rẹ, láti lè mọ ìfẹ́ rẹ, àìní láti lè mọ nítẹ̀síwájú rẹ nínú àjọ ayé mi nígbà gbogbo, láti lè mú gbogbo ṣe ìdíwọ́ ìtàn kó lọ́yìn bàtà àìsàn bí aṣọ tó sáré gbọ́dọ̀. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ọmọ ṣé o, alágbára jùlọ, ọmọ ṣé o, ológo jùlọ, ọmọ ṣé o, fún ìgbésí ayọ̀ rere mìíràn èyí tó ń ṣe láti mọ tọ́ mi sí, láti mọ gbé àì láti mọ dayọ̀, láti mọ ṣe rere, láti mọ gbé rẹ, fún àwọn ọ̀rẹ́ tó tún fi bọ́ mi náà ṣe. Ògo ní forúkọ rẹ títí lèmi ọmọ yẹn ní mọ gbórúkọ rẹ ga. Ó ṣe bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àti ọba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Genesis orí 13, a kà ẹsẹ̀ 14 dé ẹsẹ̀ 16. Genesis 13:14 dé 16. Olúwa sì wí fún Abraham lẹ́yìn ìgbà tí Lot yà kúrò lọ́dọ̀ rẹ̀ tán pé, gbé ojú rẹ sókè nísinsìnyí, kí o sì wò ó láti ibi tí o gbé wà ní lọ sí ìhà àríwá àti sí ìhà gúúsù, sí ìhà ìlà oòrùn àti sí ìhà ìwọ̀ oòrùn. Gbogbo ilẹ̀ tí o ti rí nì, ìwọ ni èmi yóò sáfi fún àti fún irú ọmọ rẹ láéláé. Èmi ó sì ṣe irú ọmọ rẹ bí erùpẹ̀ ilẹ̀, tó bẹ́ẹ̀ bí ó bá ṣe pé ènìyàn bá lè ka iye erùpẹ̀ ilẹ̀, òun ni a tó lè ka iye irú ọmọ rẹ̀. Orí ọ̀rọ̀ tá à ń gbéyẹ̀wò nínú ọ̀sẹ̀ yìí, òun ló sọ fún wa wípé pínyà pẹ̀lú ohun tàbí ẹni tí ó yẹ kí o lè bá dé ibi tí Ọlọ́run mú ọ lọ. Pínyà pẹ̀lú ohun tàbí ẹni tí ó yẹ kí o lè bá dé ibi tí Ọlọ́run mú ọ lọ, àbí kí n sọ pé kó lè bá dé ilẹ̀ ibi tí Ọlọ́run mú ọ lọ. O gbọ́dọ̀ pínyà pẹ̀lú ohunkóhun yòówù kó wù kó jẹ́ tó yẹ láti pínyà fún. O gbọ́dọ̀ pínyà pẹ̀lú ẹnikẹ́ni tó yẹ láti pínyà fún tó bá fẹ́ dé ibi tí Ọlọ́run mú ọ lọ. Tó bá fẹ́ ṣàṣeyọrí lórí gbogbo ètò tí Ọlọ́run ti ṣe ìlérí fún ọ. Tó bá fẹ́ kí gbogbo tí ń ṣe ìran ayọ̀ tí Ọlọ́run ti ní fún ayé rẹ̀ kó wá sí ìmúṣẹ. Tó bá fẹ́ jẹ́ ọ̀kan lára àwọn tí ó máa jẹ ìgbádùn Ọlọ́run ní gbogbo ìgbà, tí ó máa jèrè Ọlọ́run ní gbogbo ìgbà, lórílẹ̀ ní gbogbo ọ̀nà, láìsí ìnira àti wàhálà kankan, kí ni àwọn nǹkan tó yẹ kó yàgò fún? Kí ni àwọn nǹkan tó yẹ kó pínyà pẹ̀lú wọn? Ta ni ẹni náà tó yẹ kó pínyà pẹ̀lú rẹ̀? Gbọ́ mi, Dandan ni fún ọ láti kí ni o, láti pínyà pẹ̀lú wọn. Dandan ni fún ọ láti pínyà pẹ̀lú irú àwọn ẹni bẹ́ẹ̀, ẹni yòówù kó wù kó jẹ́. So mọ̀ ń gbọ́, èmi ò sọ pé ẹni báyìí ni, nítorí pé kí ni, Ọlọ́run nìkan ṣoṣo ló mọ̀ ta ni ọ̀tún, ta ni òsì, ta ni iwájú, ta ni ẹ̀yìn, ta lẹni tó yẹ láti súnmọ́ àbí ẹni tó yẹ láti jìnnà sí. Ìdí, òun nìkan ṣoṣo ni arínúróde àti olùmọ̀ràn kan, nítorí pé kí ni, òun nìkan ṣoṣo ló mọ̀ gbogbo ènìyàn. Gbọ́ ohun tó ṣẹlẹ̀ nínú ẹsẹ̀ Bíbélì tá a kà tán nísìn. A kọ wípé Olúwa sì wí fún Abraham lẹ́yìn ìgbà tí Lọ́tì yà kúrò lọ́dọ̀ rẹ̀ tán pé, gbé ojú rẹ sókè, wo gbogbo ilẹ̀ yìí lọ tààràtà síwájú rẹ, kí o sì wò láti ibi tí o gbé dúró ní lọ sí ìhà àríwá lọ àti sí ìhà gúúsù àti sí ìhà ìwọ̀ ìlà oòrùn àti ìwọ̀ oòrùn. Tó ti rí gbogbo ẹ̀ tán, ìwọ àti àwọn ọmọ rẹ ni wọ́n fi fún gẹ́gẹ́ bí ohun ìní. Tá a bá fẹ́ abalẹ̀ kíyèsí ẹsẹ̀ Bíbélì, ó ń sọ fún wa wípé láti bí àkókò kan wá tọ́lọ̀ ti sọ fún lẹ́yìn ìgbà tí wọ́n sọ fún Abraham wípé lọ jáde kúrò nílé bàbá àtìyá rẹ síbi tí èmi ó fi hàn ọ́. Tí Abraham ti jáde tó ti mú Lọ́tì lẹ́yìn, nígbà tó dé ibì kan, Ọlọ́run ò ṣe kí ni, kò bá Abraham sọ̀rọ̀ mọ́ bí ṣe ń bá sọ̀rọ̀ bọ̀ láti ilẹ̀ wa. Àgbà títí tó fi dé ìgbà tí Abraham ó pínyà pẹ̀lú Lot àti gbogbo tí ń ṣe ti Lot. Ìgbà yẹn lọ́lọ́run tó tún á padà wá láti sọ fún Abraham wípé ibi tó wà yìí, ibi tí mo mú ọ lọ gangan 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 nìyẹn. Wàá wò lọ sí àríwá sí àti sí gúúsù, sí ìlà oòrùn àti ìwọ̀ oòrùn, ìwọ àti àwọn ọmọ ọmọ rẹ ni mo fi fún gẹ́gẹ́ bí ìní. Tí Abrahamu ò bá yẹra kó pínyà pẹ̀lú Lot àti gbogbo tí ń ṣe ti Lot ni, Abrahamu ọba tó ń wà níbi tó tún sá káàkiri lọ sókè, tó ń sá káàkiri lọ sí òsì. Ibi tí ó wà yẹn tí Ọlọ́run sọ fún Abrahamu wípé kí ni ilẹ̀ tóun fi fún òun àti àwọn ọmọ rẹ̀ ní ìní nìyẹn. Abrahamu ti kọjú, ó ti wà bẹ́ẹ̀ lákòókò kan nígbà tóun àti Lot sì wà, ṣùgbọ́n Ọlọ́run sọ fún pé ó ti débi tí ń lọ. Kó ló pé Abraham tún kó níbẹ̀, ó tún gba Egypt lọ. Tẹ̀bí Egypt náà tó tún kó tó tún padà wá sórí ilẹ̀ yẹn padà. Kó tó rí pé àìgbọ́ra ẹni yé, èdè àìyedè wá wà láàrin àwọn darandaran Lot àti títí Abraham. Tí Abraham wá wò wípé kọ́ bá ti sí ìkùnsínú àbí èdè-àìyedè àbí àìgbọ́ra ẹni yé láàrin òun àti àwọn ìdarandaran Lot àbí láàrin òun àti Lot gangan. So kò sí ohun tó ti dára ju wípé kí ni àkókò dé tí kálukú láti máa lọ nílọ tiẹ̀, yóò fi mú kí àlàáfíà kó lè wà. Kí ni ohun náà tí o wò wípé a eléyìí ìṣe tá àti yọ̀ǹda rẹ̀, ìṣe tá àti fi sílẹ̀? Gbọ́, tó bá jẹ́ pé ohun tí Ọlọ́run fẹ́ kó yẹra fún ni, tó yẹ kó pínyà pẹ̀lú rẹ̀ ni, má jẹ́ kó rọ lójú láti pẹ́. Má wo bó ló ti fẹ́ràn kan náà tó, má wo bó nìkan yẹn ṣe wù ọ́ tó, má wo bó nìkan yẹn ṣe dára sí ọ tó, má wo bó nìkan yẹn ṣe ṣe iyebíye sí ọ tó. Níwọ̀n bá tí ó bá ti jẹ́ pé òun nìkan tọ́lọ́run fẹ́ kó yẹra fún, kó yẹ kó pínyà pẹ̀lú rẹ̀, kó tó di wípé òun ó tún bẹ̀rẹ̀ sí máa bá ọ sọ̀rọ̀, òun ó lè mú ọ dé ilẹ̀ ibi tó wà. Ó ṣe gan pé ó ti wà ní ilẹ̀ ibi tó wà, ṣùgbọ́n tó mọ̀ pé ilẹ̀ ibi tó wà ní tó wà tún jìyà, tó ń sọ́fà, tó ń ráre, tó ń rárùn. Nítorí pé kí ni ohun tó yẹ kó pínyà pẹ̀lú rẹ̀ ó ti pínyà. Gbọ́ mi, díjú mágbárí pínyà pẹ̀lú rẹ̀ lábẹ́ àkóso bó ti wù kí ó rí. Ṣé ẹnìkan ni ló yẹ kó pínyà pẹ̀lú rẹ̀ ni àbí àwọn kan ni ló yẹ kó pínyà pẹ̀lú wọn ni? Gbọ́ mi, má wo bí ìbáṣepọ̀ yín ṣe dára tó, bí ìbáṣepọ̀ ṣe ṣe kiri tó, má wo kí ni àwọn àǹfààní èyí tó ń rí lára wọn, ṣùgbọ́n ohun tó wu Ọlọ́run yẹn àti ètò Ọlọ́run yẹn òun ni kó wò. Pínyà pẹ̀lú wọn àbí pínyà pẹ̀lú ẹni náà kí o lè bá débi tí Ọlọ́run mú ọ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ènìyàn jẹ́ pé wọ́n ti dé ilẹ̀ ibi tí Ọlọ́run mú wọn lọ, wọ́n ti dé ìbútí ayọ̀ wọn, wọ́n ti débi àṣeyọrí wọn, ṣùgbọ́n wọn ò rí náà rí wípé àwọn ti dé ìbútí àṣeyọrí wọn. Wọ́n wá sí kíni, Wọ́n wá tún wá èbúté ayọ̀, ilẹ̀ ìlérí, wọ́n wá bí àṣeyọrí wọn káàkiri nígbà gbogbo ní ọjọ́ gbogbo, láì sinmi àti láṣàárẹ̀. Nítorí pé kí ni? Wọ́n kọ̀ láti pínyà pẹ̀lú àwọn tí ó yẹ kí wọ́n pínyà pẹ̀lú wọn, àbí pẹ̀lú ohun tó yẹ kí wọ́n pínyà pẹ̀lú rẹ̀. Kì í ṣe pé ẹlòmíì kọ̀, ṣùgbọ́n òun fúnra rẹ̀ kò kíyèsí ara láti wò wípé ẹni tí mò ń bá rìn àbí àwọn tí mò ń bá rìn, ó fẹ́ dàbí ẹni pé ewu ńlá ni mò ń dì káàkiri bí mo ti ń bá wọn rìn, àbí ohun tí mo mú, ohun tí mo dì mẹ́rù yìí, ó yà pé kí ni, wàhálà ńlá kan ni mo dì mẹ́rù, ẹ jẹ́ kí n wá bò ní ṣe kí ni bí ṣe ìpínyà pẹ̀lú rẹ̀. Ẹlòmíì kì í kíyèsára láti máa wò wípé kí ni ó ti ń ṣẹlẹ̀. So ọ̀gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń kíyèsára láti máa mọ̀ kí ni àwọn nǹkan náà tó yẹ kó pínyà fún, àbí tani náà tó yẹ kó yẹ pínyà pẹ̀lú rẹ̀, àbí àwọn ló yẹ kó pínyà pẹ̀lú wọn kó lè bá débi tí Ọlọ́run mú ọ lọ. Ibi tí Ọlọ́run mú ọ lọ ò jìnnà. Mẹ́ kí ló tó fi débẹ̀ láti ẹjọ́ yìí? Kí ló ti fi débẹ̀ láti ẹjọ́ yìí? Ó túmọ̀ sí wípé nǹkan kan bẹ tó yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀, ẹnìkan bẹ tó yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀, àwọn kan bẹ tó yẹ kí n pínyà pẹ̀lú wọn kí n lè bá débẹ̀. Ìwọ tó sì ti débẹ̀ tó ń pòyì lójú kan náà, kí ló tó fi mọ̀ pé ó ti débi tí ò ń lọ, tọ́lọ́run mú ọ lọ, tó fi jẹ́ pé ó wá ń pòyì lójú kan náà, ó wá ń dààmú, ò ń fòrò, ò ń pọ́n, ò ń rí pọ́n lójú? Gbọ́ mi, ronú jinlẹ̀, wádìí dáadáa, bá Ọlọ́run sọ̀rọ̀, kó wá wò kí ni ohun náà tó yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀, ta lẹni náà tó yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀, àwọn wo ló yẹ kí n pínyà pẹ̀lú wọn kí lè bá rí náà rí ibi tí mò ń lọ. Ṣé mo ti débẹ̀ ni àbí kí n tún tẹ̀síwájú? Ìdí tí mo fi yí ní ojú kan náà. Tó bá lè ṣe lè, ó rí i pé kò sí àní-àní tàbí ṣùgbọ́n Ọlọ́run yóò fi títóbi àtagbára rẹ̀ hàn láti fara hàn ọ́, láti bọ́ ọ sọ̀rọ̀, láti jẹ́ kó mọ̀ wípé kí ni, yálà ó ti débẹ̀ tàbí ó tún kù díẹ̀ tó fi débẹ̀, àti kí ni àwọn ìgbésẹ̀ tó gbé láti débẹ̀. Ó wá rí wípé kí ni, tó bá ti wá mú, tó bá ti rí gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe fẹ́, ìrọ̀rùn ni yóò bá dé. Ó fẹ́ débi tí Ọlọ́run ti ṣètò fún ọ, ó fẹ́ débi tí ò ń lọ, ó fẹ́ ní àṣeyọrí gbogbo oore tí ọkàn rẹ gbòǹgbẹ fún, àbí tí o ti ní ní ìran. Kò sí nǹkan méjì tó yẹ kó ṣe ju ohun kan ṣoṣo lọ. Wádìí àwọn wo ló yẹ kí n pínyà pẹ̀lú wọn, tàbí ta ni ẹni náà tó yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀, àbí ohun wo ló yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀, àbí àwọn nǹkan wo ló yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀. Wo, tètè gbé ìgbésẹ̀ lọ́gán kó pínyà pẹ̀lú gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ó sì rí wípé ọpẹ́, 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 ọpẹ́ nìkan ló kù tó mọ̀ dún nígbà gbogbo. Orin ọpẹ́, orin ìyìn nígbà gbogbo lẹ́nu rẹ̀ yóò mọ̀ pọ̀ sí ni. Ẹ̀rí ayọ̀ ló kù tó mọ̀ ní nígbà gbogbo. Ṣùgbọ́n tó bá kọ̀ tó ní o ò sí láti pínyà pẹ̀lú gbogbo àwọn nǹkan tó yẹ kó pínyà fún pẹ̀lú wọn, o ò sí láti pínyà pẹ̀lú gbogbo ẹni tó yẹ kó pínyà fún, o ò sí láti pínyà pẹ̀lú àwọn tó yẹ kó pínyà fún. Gbọ́ mi, ìyókù kù sí ọwọ́ rẹ. Ọlọ́run náà yóò fọwọ́ lẹ́rán, yóò mọ̀ wòran títí dìgbà tó bá ṣe tán. Ìpín ṣẹlẹ̀ sí mi tó ní kí n yẹra fún àwọn kan tí mo takú, tí mo sọ pé n lè ṣe. Ṣùgbọ́n nígbà tí mo rí pé wàhálà ẹ fẹ́ pọ̀ jù mí lọ gangan, ó fẹ́ di bí pé ó ti fẹ́ gbókun ẹ̀mí mi, ẹnìkan sọ fún mi tí mo fi pínyà o. So ìwọ náà ronú jinlẹ̀, wádìí, kíyèsára rẹ, kí ni nǹkan náà tó yẹ kó pínyà pẹ̀lú rẹ̀? Ta ni ẹni náà tó yẹ kó pínyà pẹ̀lú rẹ̀? Àwọn wo ni ó yẹ kó pínyà pẹ̀lú wọn kó lè bá débi tí Ọlọ́run lọ? Abraham, ìgbà tó pínyà pẹ̀lú Lot àti gbogbo tí ń ṣe Lot, ìgbà yẹn ló tó mọ̀ wípé òun ti débi tí Ọlọ́run tó pé ìgbà yẹn lọ́lọ́run wá kọ́ sí padà. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìgbà tọ́lọ́run ti dá Abraham dá gbogbo ẹ̀, tí kan lọ náà, tí kan lọ náà, tọ́lọ́run kan sọ mọ́ ọ lọ, ó débẹ̀. Ìgbà yẹn lọ́lọ́run wá tó wá padà wá láti wá sọ fún un pé ó ti débi tó ń lọ. Ilẹ̀ yẹn wá di ilẹ̀ ọlọ́ràá, ilẹ̀ tí sàn fún wàrà àti fún oyin fún Abraham, bó jẹ́ pé ilẹ̀ aṣálẹ̀ ní tẹ́lẹ̀. Ṣùgbọ́n torí pé Abraham ti pínyà pẹ̀lú ẹni tó yẹ kó pínyà àti gbogbo tó yẹ kó pínyà pẹ̀lú wọn, ilẹ̀ yẹn di ilẹ̀ ọlọ́ràá padà fún un. Dòdò lónìí, ilẹ̀ làwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n ti wà lórí ẹ̀ tí wọ́n sì yan fada, tẹ́nikẹ́ni ò sì lè bá wọn dùn. So jí lójú oorun rẹ, bó ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò ayé rẹ, wádìí, ronú jinlẹ̀, kí ni tó yẹ kó pínyà pẹ̀lú rẹ̀, ta lẹni tó yẹ kó pínyà pẹ̀lú rẹ̀, àwọn wo ló yẹ kó pínyà pẹ̀lú rẹ̀, kí ni àwọn nǹkan náà tó yẹ kó pínyà pẹ̀lú rẹ̀, sísá gbogbo àtàgbára rẹ̀ láti pínyà pẹ̀lú wọn kó lè bá débi tí Ọlọ́run mú ọ lọ ní orúkọ Jésù Kristi. Àti èmi àti ẹnì kọ̀ọ̀kan yín, agbára àti lè pínyà pẹ̀lú gbogbo ohunkóhun àti ẹnikẹ́ni tó yẹ ká pínyà pẹ̀lú láti débi tí a lọ, Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa. Oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run wa yóò sì máa mú èmi àti ẹ̀yin Débi àṣeyọrí ayé wa nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà wa, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú àti títóbi rẹ lórí ayé mi, fún iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu nínú ayé mi, tí ó tún fún mi láǹfààní láti lè wà níwájú, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè gbọ́ ohùn rẹ, láti lè mọ kí ni ìfẹ́ rẹ àti ìgbésẹ̀ tó kàn fún mi láti gbé. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yìn ọ́ lógo, mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé o ṣé èyí fún oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere tí mo rí gbà, àì láti lè wà níwájú rẹ ní àkọ́tún ní ìdájí ní àfẹ̀mọ́júmọ́ ní òwúrọ̀ yìí, àì láti lè gbọ́ ohùn rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè mọ kí ni ìgbésẹ̀ àti ohun tó yẹ fún mi láti ṣe àti láti gbé gẹ́gẹ́ bí ìgbésẹ̀, àì láti ní tẹ̀síwájú rere àti láti ní tẹ̀síwájú ayọ̀. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ògo ni forúkọ Ẹ̀mí Mímọ́. Àjùlọ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ìwọ tó ní gbogbo ògo, ìwọ ni mo gbéga o. Ìwọ tó ní gbogbo ìyìn, ìwọ ni mo gbéga, ìwọ ni mo fi ìyìn àtọpẹ́ fún. Mo sọ wípé o ṣé Olúwa, mo sọ wípé o ṣé Ọlọ́run, mo sọ wípé o ṣé àjùlọ Bàbá, mo sọ wípé o ṣé fún oore ńlá yìí tí wọ́n tún ṣe fún mi ní ìdájí ní àfẹ̀mọ́júmọ́ yìí ní òwúrọ̀ ìwé pé kí ni àì láti lè mọ àṣírí àti ìjìnlẹ̀, láti lè mọ ìgbésẹ̀ tó kàn fún láti gbé àti àwọn tó yẹ kí n ṣe láti mọ débi ilẹ̀ rí mi àbí ibi iṣẹ́ ayọ̀ àṣeyọrí ayọ̀ mi. Ògo ni forúkọ rẹ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, títí lè mọ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore kàkà mìíràn tó tún ti bẹ̀rẹ̀ ṣíṣe nínú ayé mi nínú ọ̀sẹ̀ yìí, láti mọ mi ní tẹ̀síwájú rere ayọ̀, láti mọ mi gbòòrò àti dàgbà àti gbinlẹ̀ sí ní ojoojúmọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé èyí fún oore kàǹkà tí wọ́n tún ṣe nínú ayé mi ní òwúrọ̀ ní ìdájí ní àfẹ̀mọ́júmọ́ yìí, àyè láti mọ bùkún ayé mi, láti mọ gbé mi ró, àyè láti mọ mú ayé mi pọ̀ sí nípa agbára àti àṣẹ rẹ, láti mọ mú ayé mi gbilẹ̀ sí, láti mọ mú ayé mi dàgbà sí, láti mọ mú mi gbòòrò fún rere ní ojoojúmọ́ nígbà gbogbo nínú gbogbo rẹ̀ àti pátá, pàápàá jùlọ bẹ̀rẹ̀ láti inú ọ̀sẹ̀ yìí lọ ju tàwọn ọ̀sẹ̀ tó ti kọjá lọ. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ògo ni forúkọ Ẹ̀mí Mímọ́. Ayé rẹ Bàbá, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Àjùlọ, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Èmi àìlè mọ́ bẹ̀rẹ̀ àgbà gbogbo ògo. Èmi mọ̀ lóore o Bàbá fún oore láì tí wọ́n ṣe inú ayé mi nípa fífi gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run láti mọ fi gbé mi ró, àì láti mọ fi gbé mi ga, láti mọ mú mi ní tẹ̀síwájú rere, láti mọ fi tì mí, láti mọ fi sọ agbára bí ti ọ̀tun àti máa lọ. O ṣé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, o ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́, ìbẹ̀rẹ̀ àtòpin, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí ayé lèmi ọmọ yẹn sísè máa gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo ogun tí wọ́n tún ṣe nínú ayé mi ní àkọ́tún, fún gbogbo agbára ọ̀tun tí wọ́n tún gbé wọ̀ mí láti mọ tinú ìṣẹ́gun kan bọ́ sínú ìṣẹ́gun kan, inú ìgbéga kan bọ́ nínú ìgbéga kan, pàápàá jùlọ láti sọ gbogbo tí ń ṣe ìmọ̀ bíi ète bí àti òkùnkùn dasán pátápátá lórí ayé mi àti nínú iṣẹ́ mi nínú gbogbo tí ṣe tèmi pátápátá. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run òtítọ́, ìwọ Ọlọ́run òdodo, àní fún gbogbo agbára rẹ ní èyí tí wọ́n tún ti lò nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, èyí tó fi bọ́ mi ní ìdajì láfẹ̀mọ́júmọ́ yìí láti sọ mi dalágbára tó jalágbára nínú rẹ, aṣẹ́gun tó jaṣẹ́gun lọ nínú rẹ, àní aláṣeyọrí tó tayọ nínú rẹ ṣe, àní láti mọ borí gbogbo ogun tó jẹ́ gbogbo Sátánì àti àrékérekè gbogbo, láti gbogbo tí ń ṣe ìkórajọpọ̀ ibi àtàwọn ẹni búburú àní kòkòrò láti sọ dasán pápátá lórí ayé mi. Ògo ni forúkọ rẹ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ayé, mo gbórúkọ rẹ ga o, àní mo sọ wípé o ṣé, àní mo gbórúkọ rẹ ga, àní mo fìyìn fún ọ, àní mo gbórúkọ rẹ ga, àní mo fọpẹ́ fún ọ. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, àní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, àní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ. Mo sọ pé kábíyèsí rẹ Ọlọ́run ayérayé, mo sọ pé kábíyèsí rẹ Ọlọ́run ọ̀gá ògo, ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo, ya gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Tìrẹ ni ògo, tìrẹ ni ìyìn. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore láàyè tí wọ́n ṣe fún mi nípasẹ̀ àwọn ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n ti fi bọ́ mi àti tó ti fi kọ́ mi ní òwúrọ̀ yìí, èyí tí wọ́n ti fi sí mi ní ọ̀tún ní òwúrọ̀ yìí, àní láti lè mọ̀ pọ̀ ní ipa àti agbára àti okun rẹ nígbà gbogbo, àní láti mọ ṣẹ́gun ní gbogbo ọ̀nà, àní láti mọ jẹ́ aṣẹ́gun tó jẹ́ aṣẹ́gun nínú agbára tó lágbára, láti mọ borí gbogbo tí ṣogun àti àrékérekè àti Sátánì àti àrékérekè ìjọba òkùnkùn gbogbo pátá, láti sọ wọn sí gbogbo agbára ọjà sáà àti àtẹ̀pẹ́ láti mi. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́. Àti gbogbo àwọn àti ẹ̀mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Béèrè fún àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè. Bàbá, ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún, Ọlọ́run ayérayé. Àánú ni mo béèrè fún, Ọlọ́run ọ̀gá ògo. Ní orúkọ Jésù Kristi, bójú wo rẹ̀ látòkè wá, Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo tí ń ṣe ìrékọjá àìṣedéédé mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún, Ọlọ́run àánú, ṣàánú fún mi. Ọ̀yá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Nítorí pé ìwọ lọ́ba tó lè dáríjì lọ́dọ̀ àníkàlẹ̀ mọ̀ bẹ̀rẹ̀ ẹni tí ó bá sì dáríjì, òun ní dáríjì. Bàbá, ṣàánú fún mi o. Ọ̀yá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ àtàṣedéédé mi náà, Olúwa sọ mi di mímọ́ pátá nínú rẹ̀. Ìtorí ògo àti ológo rẹ̀, bá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nítorí ìṣeun ìfẹ́ àti àánú rẹ̀ ni èyí tó wà tó dúró títí láéláé ni, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́ pátápátá. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ ibi búburú àìdára gbogbo tá a kọ nípa mi, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì pa gbogbo ẹ̀ rẹ́. Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ìka ènìyàn, Sátánì àtàríkèrèkè àtàrí ibi nínú ayé mi, àbí àmì wọn lára mi, èyí tí ó lè mọ tó lè mọ jẹ́ ìnira àti ìdààmú, èyíkéyìí kó wù kó jẹ́, Bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi fọ̀ wọ́n dànù kúrò nínú ayé mi, fi pa wọ́n rẹ́ kúrò nínú ayé mi, fi palẹ̀ wọn mọ́ ti gbogbo ti gbogbo kúrò nínú ayé mi, ọ̀kọ̀ọ̀kan tó gbọdọ̀ ní pàtàkì nínú ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Olúwa, wádìí ayé mi, rídìí ayé mi. Kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi tí ó fògo àti fún Ọlọ́run alààyè? Kí ni àwọn nǹkan tí inú Ọlọ́run àdùn sí nínú ayé mi? Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi palẹ̀ wọn mọ́ láì kù ẹyọ kan tí gbogbo tí gbogbo. Ìyá rúwọ́ dànù kan dànù sun wọn, ọ̀kọ̀ọ̀kan tó gbọdọ̀ ráyè nínú ayé mi mọ́. Òmíràn tó tún dàbí rẹ̀, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Bàbá, àní nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú ìrìnàjò gbogbo, nínú gbogbo ìgbésẹ̀ mi gbogbo, níwájú ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, ní orílẹ̀-èdè yòówù kó wù kó jẹ́, ẹ̀jẹ̀ Jésù Kristi yá mọ̀ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi yá mọ̀ fi dá mi láre. Èwù tó wá parí rẹ̀, ìtọ́ fi dé lórí òun náà ni wípé kí ni? Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga àti ìṣelógo rẹ̀ àti ìdálọ́lá rẹ̀ àti ti ènìyàn gbogbo pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí bá àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé Bàbá, nítorí ìṣeun ìfẹ́ àti àánú rẹ̀ tó wà tó dúró títí láéláé ni, ẹ̀jẹ̀ Jésù tó sàn Káfárì ni mo béèrè fún ọ. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn Káfárì ni mo béèrè fún ọ. Ó yá, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Àìkíni gbogbo tí ṣe àwọn àkọsílẹ̀ gbogbo tá a kọ nípa mi níbi ní búburú, ní àdára, níbikíbi ó kò tá a kọ sọ́wọ́ ẹnikẹ́ni yóò kọ àti kọ́ ìyẹn ọkàn mi. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn Káfárì fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn Káfárì lọ pa gbogbo ẹ̀ rẹ́ pátápátá. Ẹ̀jẹ̀ Jésù tó sàn Káfárì lọ fi pa gbogbo ẹ̀ rẹ́ sẹ́. Ẹ̀jẹ̀ Jésù lọ pa gbogbo ẹ̀ rẹ́ pátápátá ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi lọ pa gbogbo ẹ̀ rẹ́ pátápátá. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo yóò kó tá a kọ nípa mi, ẹ̀jẹ̀ Jésù tó sàn lọ pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi lọ pa gbogbo ẹ̀ rẹ́. Ọlọ́run ayé, àní ẹ̀jẹ̀ Jésù tó sàn Káfárì lọ fi pa gbogbo ẹ̀ rẹ́ ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo béèrè fún, yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Àní fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Àní kí ni gbogbo tí ń ṣiṣẹ́ ẹ̀ka ẹni àwọn ibi Sátánì àtàrí kékeré àjọbọ òkùnkùn, ègún, èpè àti májẹ̀mú àti ogun ọ̀run àti ègún ẹ̀jẹ̀, ogun ẹ̀jẹ̀ àìnínú ayé mi, èmi ò fẹ́ mọ̀ àbí tó orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù kan fi palẹ̀ gbogbo mọ́ kò nínú ayé mi, yà fi palẹ̀ gbogbo mọ́ kò nínú iṣẹ́ mi, àyíǹda orí gbogbo títẹ̀ wọ́n pátá, yà rú ọ̀dà nìkan dáná sun wọ́n pátá. Ẹ̀jẹ̀ Jésù tó sàn kan fi wẹ̀ mí mọ́, fi pa mí mọ́, fi palẹ̀ gbogbo tí ṣe àwọn ogun wọ̀nyí mọ́, àní bó ti ṣiṣẹ́ ibi wọn kúrò àyìn pátá, rú ọ̀dà nìkan dáná sun wọ́n pátá. Ẹ̀jẹ̀ Jésù tó sàn Káfárì mo béèrè fún Bàbá, yà fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ọ̀kọ̀ọ̀kan nínú àwọn iṣẹ́ ibi gbogbo onígbọ̀dọ̀ rẹ̀ nínú ayé mi mọ́, kò tó gbọdọ̀ ní pàtàkì nínú ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn Káfárì mo béèrè fún, fi wẹ̀ mí mọ́, yà fi sọ mi di mímọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní kí ni àwọn ohun tí ó ń bẹ nínú ayé mi tí ó fògo àti fún Ọlọ́run àti inú Ọlọ́run ló ṣe? Ẹ̀jẹ̀ Jésù tó sàn Káfárì fi wádìí gbogbo ẹ̀, yà fi wá gbogbo ẹ̀ rí, yà fi palẹ̀ mọ́ kó lu ayé mi, rú wọn dànù kó dáná sun wọn. Ẹ̀jẹ̀ Jésù tó sàn Káfárì fi wádìí gbogbo ẹ̀, fi wádìí, fi rídìí gbogbo ẹ̀, fi rídìí ayé mi ṣe, àní kó sì fi palẹ̀ gbogbo ẹ̀ mọ́ kó lu ayé mi, kó sì dáná sun wọn. Àpalẹ̀ mọ́ kó lu ayé mi, kó lu wọn dànù kó dáná sun wọn. Gbogbo tí ó mú inú Ọlọ́run ayé dùn, gbogbo tí ó fògo fún Ọlọ́run àlàyé, èyí ó kó wù kó jẹ́ nínú ayé mi, wádìí mi, rídìí mi, wá bá láì kù síbi kankan sẹ́. Ẹ̀jẹ̀ Jésù kan fi palẹ̀ gbogbo ẹ̀ mọ́ kó lu ayé mi, kó lu wọn dànù kó dáná sun wọn. Àní mo gbọdọ̀ láì lu ayé mi mọ́ láì láì àti láì ní orúkọ Jésù ọ̀run ṣe. Àní Jésù àfi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Jésù fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Ọ̀yá, àní nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú àjò gbogbo, níbikíbi yóò kiri wà níwájú àgbáyé, àní níwájú ẹnikẹ́ni yóò kó wù kó jẹ́.
Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo béèrè fún o, ẹ̀yà pọ̀ fi dá mi láre ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún o, ẹ̀yà pọ̀ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ẹ̀yà pọ̀ dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, àní torí ṣe òfin àtàánú rẹ tó sàn ní tó wà tó wà tó dúró tó dúró títí láíláí ni. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo fi dá mi láre sẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní mo dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní mo fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì fi dá mi láre. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níwájú rẹ̀ gbogbo, níbi gbogbo, níbi yòówù kí ni dé lágbàáyé sẹ́. Ẹ̀jẹ̀ Jésù sàn ní Káfárì ni ẹ̀yà mo fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù sàn ní mo dá mi láre ní orúkọ Jésù Kristi. Àní mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi sàn ní Káfárì, ẹ̀yà fi wẹ̀ mí mọ́, ẹ̀yà fi sọ mi di mímọ́, ẹ̀yà fi wẹ̀ mí mọ́, ẹ̀yà fi sọ mi di mímọ́, ẹ̀yà fi wẹ̀ mí mọ́, ẹ̀yà fi sọ mi di mímọ́. Àní nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, mo ń tẹnu mọ́ o, àní oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga rẹ, àìṣelógo àdálọ́lá rẹ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo àti ti ènìyàn gbogbo, pẹ̀lú agbára tó wà ní Jésù, yá kí n bẹ̀rẹ̀ sí ní rí gbàjọ àti wá lọ, yá kí n bẹ̀rẹ̀ sí ní rí gbàjọ àti wá lọ, yá kí n bẹ̀rẹ̀ sí ní rí gbàjọ àti wá lọ. Àní láti àkókò yá kí n tó bẹ̀rẹ̀ sí ní rí wọn gbàjọ àti wá lọ nínú gbogbo tí wàá ṣe, nínú gbogbo ìdáwọ́ ìgbà, nínú gbogbo àti gbogbo ṣe bí àìjẹ́ kí tó rí ìrànlọ́wọ́, àánú, oore ọ̀fẹ́, àtìlẹ́yìn, ìgbéga, àṣírógò rẹ, àdálọ́ àti ìdáláre àti ti ènìyàn gbogbo, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí ní orúkọ Jésù Kristi. Àní pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni, àní pẹ̀lú agbára tó wà ní Jésù, yá kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà, àjẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà, àjẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà, àjẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí ìrànlọ́wọ́, àánú, oore ọ̀fẹ́, àtúnjú àti àtìlẹ́yìn àti ìgbéga, àṣírógò àti ènìyàn gbogbo, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọ̀nà mi, àní nínú gbogbo ṣe tẹ̀mí sẹ́, àyè bẹ̀rẹ̀ sí ní rí gbà, ògo ṣe mi sẹ́, òṣèlú tó ti rí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta tó gbóná dáadáa, tó rinlẹ̀ dáadáa. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè, Olúwa gbé wọ̀ mí lódidi. Èyí tí èmi yóò fi lè mọ̀ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ lójoojúmọ́ ju tàtẹ̀yìnwá lọ, láti lè mọ kíyèsí àti láti lè mọ̀ ohun tó tọ́ àti ohun tó yẹ fún mi láti yẹra fún, láti pínyà pẹ̀lú rẹ̀, àbí ẹnikẹ́ni yòówù kó wù tó tọ́ tó yẹ láti yẹra pẹ̀lú àbí láti pínyà pẹ̀lú rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún. Ọlọ́run ọ̀gá ògo, ya gbé wọ̀ mí lódidi. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo béèrè fún wọ Ọlọ́run àjùlọ bá ya gbé wọ̀ mí. Mímọ́ mímọ́ ológo, ya kọ́ mi fún dẹ́mi mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, ya kọ́ mi fún dẹ́mi mímọ́ àti agbára rẹ̀. Ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ìmísẹ́ lórúkọ Jésù, àmọ́ mi pọ̀ sí, àmọ́ mi ta sí, àmọ́ mi gbilẹ̀ sí ju àtẹ̀wá lọ. Àìní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní ìmísẹ́, àmọ́ mi pọ̀ sí, àmọ́ mi gbilẹ̀ sí, àmọ́ mi ta sí ju àtẹ̀wá lọ. Àìní láti lè mọ kíyèsára, àìní láti lè mọ mọ̀ àní kí ni ohun náà àní tó yẹ kí n pínyà pẹ̀lú rẹ̀, tó yẹ kí n yẹra fún, àbí ta lẹ ní, àbí àwọn wo ni, àbí àwọn ohun wo ni ló yẹ kí n pínyà pẹ̀lú láti yẹ kí n yẹra fún, ìjẹ́ pé mi ó sì lè pínyà pẹ̀lú wọn bàtà àìláìsí àìlẹ́ tàbí ṣùgbọ́n láì kò sí ibi kankan. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Ìdẹ́mi mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódidi. Ìdẹ́mi mímọ́ àti agbára mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lódidi. Ìdẹ́mi mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. Ìdẹ́mi mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, bàbá, ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódidi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára láti ọ̀gá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́, àyè láti lè mọ pọ̀ ní ọgbọ́n, ìmòye àti ìmísí rẹ̀, láti mọ kíyèsára àti láti lè mọ àní àwọn ohun tó tọ́ àti ohun tó yẹ àti ẹni tó tọ́ àti ẹni tó yẹ, àyè láti pínyà pẹ̀lú rẹ̀ àbí láti yẹra fún bàbá. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí àtàgbára àti àtẹ́gbẹ́rẹ́ àti lè ti pínyà pẹ̀lú. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí fi lè ní ìgboyà, tí ò fi ní ro mí lójú, tí ò fi ní nira fún mi láti mọ pínyà pẹ̀lú gbogbo ohun pátápátá tọ́tọ́ àti tó yẹ fún láti pínyà pẹ̀lú rẹ̀, láti mọ pínyà pẹ̀lú ohun gbogbo tàbí àwọn ohun fún pẹ̀lú ẹni gbogbo tàbí àwọn ènìyàn gbogbo tó yẹ tọ́tọ́ fún mi láti pínyà pẹ̀lú wọn, èyí tí ayọ̀ rẹ yóò fi mọ kúnnù mi, tí ògo yóò sì mọ jẹ́ tirẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àyè tí kò fi ní nira fún mi àti tí kò fi ní ṣòro fún mi, àyè láti lè pínyà pẹ̀lú ohun gbogbo àbí ohunkóhun yòówù kó jẹ́, àbí ẹnikẹ́ni yòówù kó jẹ́, àbí àwọn ohunkóhun yòówù kó wù kó jẹ́, àyè láti lè jẹ́ tí ayé bí táyọ̀ yóò fi mọ kúnnù ayé mi nígbà gbogbo, èyí tí ẹ̀rí ayọ̀ mi yóò fi mọ bẹ̀rẹ̀, yóò fi mọ pọ̀ sí ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Olúwa kún fún ẹ̀mí àtàgbára láti lè pínyà pẹ̀lú wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bá gbé wọ̀ mí lódìdí. Ayé kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àjùlọ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ẹlẹ́dàá, ìwọ Ọlọ́run alágbára lórí gbogbo, mo béèrè fún iná ẹ̀mí àti agbára, gbé wọ̀ mí lódìdí. Èyí tí ẹ pé láyé àti láíláí àní kò fi ní nira fún mi lábẹ́ bó ti wù kó rí. Àní láti lè pínyà pẹ̀lú ohunkóhun yòówù kó wù kó jẹ́, pẹ̀lú àwọn ohunkóhun yòówù kó wù kó jẹ́, àní tó tọ́ àti tó yẹ fún mi láti pínyà pẹ̀lú wọn, àbí ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, àbí àwọn ẹni yòówù kó wù kó jẹ́. Agbára àti ẹ̀mí mímọ́ àti agbára àti ẹ̀mí rẹ̀ mo bí bá gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi lè mọ pínyà pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí, àní ní ọ̀nà tó tọ́ àti náà tó yẹ, àní gẹ́gẹ́ bí ó tó àìgbésẹ̀ gbogbo fún ògo àti gẹ́gẹ́ nínú ìfẹ́ àti àṣẹ àti ìwò tó tọ́ àti òdodo wọ Ọlọ́run alààyè, láì múnira kankan dání, láì mú wàhálà kankan dání. Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ̀. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí tí kò fi ní nira fún mi rárá àtọ́ lábẹ́ bó ti wù kó rí, èyí tí kò fi ní ṣòro fún mi rárá tí lábẹ́ bó ti wù kó rí, àní láti lè pínyà pẹ̀lú ohunkóhun àbí àwọn ohunkóhun àbí ẹnikẹ́ni àbí àwọn ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, àìtọ́ yẹ fún mi láti pínyà fún wọn, àní láti lè dé ibi ẹ̀rí mi láti mú kéèrè àmì kó lè mọ pọ̀ síbi àti wọn lọ. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lódìdí. Ó yá, iná ẹ̀mí àti agbára mo fi gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lódìdí. Ó yá kún fún ẹ̀mí àti agbára rẹ̀ lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ wípé kí ni èmi ò fi lè pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti òye rẹ àti ìmísí rẹ, láti lè mọ àwọn ìgbésẹ̀ tó kàn láti gbé, láti lè mọ ibo ni wọ́n fẹ́ kí n wà àti àwọn nǹkan tó yẹ kí n ṣe àti bó ní ṣe ṣe wọ́n àti bó ní ṣe débi tí ìwọ bá fẹ́ kí n wà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ, èyí tí èmi fi lè mọ̀ àní àwọn ìgbésẹ̀ gbogbo tọ́tọ́ àti tó yẹ fún mi láti mọ gbé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní àsìkò gbogbo, ní gbogbo ìṣẹ́jú kọ̀ọ̀kan, àní tí èmi fi lè mọ̀ àní kí ni àwọn tọ́tọ́ fún mi tó láti ṣe láti lè mọ̀ wà níbi tí ó yẹ kí n wà, tí Ọlọ́run fẹ́ ti wà, tí wọ́n sì tó fún mi, àbí láti mọ tẹ̀síwájú láti lè débi tí ó yẹ kí n dọ́, ibi tí ó yẹ kí n lọ, àní nípa agbára àti àṣẹ ibi tí Ọlọ́run mú mi lọ, àbí láti lè mọ ṣe ohun gbogbo àìtọ́tọ́ àti ó yẹ fún mi bó tẹ̀ bó ṣe yẹ. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi mọ̀ pọ̀ ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀, òye, ìmísí àti àṣẹrẹsẹ̀, àì láti lè mọ̀ àní kí ni àwọn ìgbésẹ̀ tọ́tọ́ àti tó yẹ fún mi láti gbé, àbí kí ni àwọn ohun tó tọ́ fún mi tó yẹ fún mi láti rìn, àbí kí ni àwọn ibi tó yẹ kí n bó ló yẹ kí n lọ sí, àbí tó yẹ kí n rìn sí, àbí bó ló yẹ kí n wà, èyí tí mo sì mọ̀ gbé lọ síbẹ̀ tí mo wà níbẹ̀ lóòótọ́ àti òdodo, èyí tí mo fi lè mọ̀ àní bí mo bá ti wà níbi tó yẹ kí n wà, tí mo bá ti ṣe ẹgbẹ́ ohun tó yẹ kí n mọ̀ ṣe. Olúwa, ẹ̀yà kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní orúkọ Jésù àgbéwọ̀ mi lódìdí. Èyí ẹ̀mí àti agbára rẹ tí mo fi mọ̀ wà nínú gbogbo tí ṣe fẹ́, tí mo sì mọ̀ bí mo wà nínú ìfẹ́ àbí sínú ìfẹ́, láti mọ̀ gbilẹ̀ sí, láti mọ̀ gbòòrò sí ìgbà gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Ẹ̀mí àti agbára mo fi agbéwọ̀ mi lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi agbéwọ̀ mi lódìdí. Àì láti lè wà lórí ilẹ̀ ni èyí tí Ọlọ́run ti pinnu fún mi ni, tí wọ́n ti ṣe lé fún mi láti gẹ́gẹ́ bí ohun ìní mi ni. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo fi agbéwọ̀ mi lódìdí. Tí wọ́n bá tó yẹ kún mi fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi tó ti tó kọ́kọ́ wá tó wá sọ mí di àpáta ìdìgbòlù, iná àti ara àjónirun nínú rẹ̀ pátápátá ju ti àtẹ̀yìnwá lọ, láti mọ kọlù, láti mọ lọ̀lúlú àti láti mọ jó orun pátápátá tẹ́rútẹ́rú gbogbo tí ń ṣèjọba Sátánì àti òkùnkùn rẹ̀ pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ayé gbé wọ̀ mí lódìdí. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Èyí nínú rẹ á gbọ́ sọ mi di àpáta ìdìgbò nínú rẹ pátápátá ju àtiwá lọ. Èyí ní àti arájú nínú rẹ pátápátá ju àtiwá lọ. Àì láti mọ kọlù, àì láti mọ lọ̀lúlú, àì láti mọ jórun pátápátá tẹ́rútẹ́rú gbogbo tí ń ṣèjọba Sátánì àti òkùnkùn àti àwọn ibi àti búburú wa gbogbo ègún èpè àti májẹ̀mú àti ogun ọ̀run àti ègún àti èpè ìran àní ti gbogbo agbára àti ilé àtọ̀run àti gbogbo yan láì kù síbi kankan. Bàbá, kún fún ẹ̀mí àti agbára rẹ. Àì láti sọ bí wàá sọ bí Àpáta ìtìwé àti ní àjò nínú rẹ̀ pátá, láti mọ kọlù wọn, láti mọ lọ̀ wọn lóló, àyè láti mọ jó wọn tórótóró. Olúwa, iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún, bá gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún, bá gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, Olúwa, gbé wọ̀ mí lójijì. Ọ̀yà, iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún, bá gbé wọ̀ mí lójijì. Sọ mi di iná àti àrá àti àpáta ìdìbò nínú rẹ̀ pátá, àyè láti mọ kọlù wọn, àyè láti mọ lọ̀ wọn lóló, láti mọ jó wọn tórótóró, àti àwọn àtìlẹ́ àti ọ̀nà àti gbogbo agbára wọn àti gbogbo ìkó àjọpọ̀ wọn, pẹpẹ wọn, òòṣà wọn àti orí gbogbo tí ń ṣe sìgìdì wọn, àti gbogbo tí ń ṣèjọba òkè Sátánì àtàríkèrè àti àwọn ibi gbogbo àìgún ìgbà àti májèmá àti ogun ẹ̀jẹ̀ pápátá gbogbo. Orí àkún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Sọ mi di iná àti àrá àtàpátá ìdìbò nínú rẹ̀, àyè láti mọ kọlù, láti mọ lọ̀ wọn lóló, àti láti mọ jó wọn tórótóró ti gbogbo agbára tó fi ń lọ́rọ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ. Èyí tí èmi ò fi lè jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ, láti mọ gbogbo tí ń ṣe ẹ̀rù mi àti gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi, tí gbogbo agbára rẹ̀ tí ò fi ń jẹ́ Ọlọ́run ni. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, bá gbé wọ̀ mí lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, Olúwa, gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ̀ bàbá, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Àní nínú rẹ̀ wá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì rẹ̀ pátá, àní láti mọ gbogbo tí ń ṣe ẹ̀rù àti gbogbo ṣe jìnnìjìnnì mi pápátá ní orúkọ Jésù Kristi. Nítorí pé wọ́n ní Ọlọ́run ọba ẹ̀rù tó gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnì tó gbogbo ṣe jìnnì mi. Ó yá, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnì nínú rẹ̀. Bàbá, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára nínú rẹ̀. Yá, sọ mi di ẹ̀rù ńlá pápátá, sọ mi di jìnnìjìnnì nínú rẹ̀, èyí tó gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi pápátá ní orúkọ Jésù Kristi. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ sẹ́. Yá, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀. Àìnígbà gbogbo, dọ́jọ́ gbogbo, níbi gbogbo, àìní gbogbo ọjọ́ ayé mi, Olúwa, àìní gbogbo bí kíbi tájú mi kóra jọ pọ̀ níbi ní gbogbo ní àdúrà nípa tèmi, gbogbo kí láti gbé gbèsè kí gbèsè bí nípa tèmi sẹ́, ikú yìí ní àtàkọ́mọ tún wọn ká gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Àìkú wọn bẹ̀rẹ̀ sí mu ẹ̀já wọn ní àmì omi ọtí wájú nìkan, ó sì mọ jẹrẹ ní àjẹrun. Àìní gbogbo gbèsè kí lóòótọ́ kó lè mọ gbé, àìní káwọn tí wọn mọ jù sínú kòtò wọn, àìní kí wọn tẹsẹ̀ bọ náà fi tí wọn bá tẹsẹ̀ àwọn tí wọn bá jẹ tí wọn bá jẹ kalẹ̀ fúnra wọn ní orúkọ Jésù Kristi. Nàkún fún ẹ̀mí àtàgbára rẹ̀, wá sọ bí ti ẹ̀rù láti jìjìdánù rẹ̀ nígbà gbogbo, ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ títà tí wọ́n lọ. Àìtọ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé gbogbo ẹnikẹ́ni tó bá gbẹ̀rẹ̀ ní ayọ̀ lọ́dà náírà fogun jáde ní ayọ̀, àìtọ́ bá rí mi, àrí gbogbo wọ́tà, àríwọ̀ mọ̀ gbà ìtẹríba, àrí gbogbo tí wọ́n ti gbogbo mi, àríwọ̀ mọ̀ tẹríba. Àrí mi òfin ní sẹ́ dágbé, mi ò ṣe yọlẹ́, mi ò ṣe náírà mọ́, èmi ò sì ní gbẹ́fọ́ ìsun kan, èmi ò sì ní ṣèbàjẹ́ rẹ̀ mọ́ lálẹ́ mi bó ti wù kó rí. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fagbára. Kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fagbára. Iná ẹ̀mí àtàgbára mo fi máa gbé wọn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọlọ́run alágbára, aláṣẹ lórí ohun gbogbo, agbanilágbàtàn, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, gbogbo tí ń ṣe ògo mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, àṣeyọrí, ìgbéga mi, gbogbo tí ń ṣe ìran rere mi pátápátá, ó yá, kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi pátápátá láì kù ẹyọ kan tẹ̀létẹ̀lé. Gbogbo ẹ̀ pátápátá kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi pátápátá pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ, láì kù síbi kankan, àní tẹ̀létẹ̀lé. Ẹ̀yà pọ̀ ẹ̀kọ́ ti bá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ó, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Ọlọ́run ọ̀gá ògo. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Ọlọ́run ayérayé. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Ọlọ́run atóbi jùlọ. Ní orúkọ Jésù Kristi, yá kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Ìwọ Ọlọ́run agbanilágbàtàn láì kù síbi kankan, bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èmi àní èmi mọ́ bẹ̀rẹ̀ ní orúkọ Jésù, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìwọ Ọlọ́run ọ̀gá ògo, ìwọ Ọlọ́run ẹ̀rù jẹjẹ, àní kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí tẹ̀mí mímọ́ àti agbára láti kọ́ ya gbé wọ̀ mí lójijì. Èyí tí gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, ìní mi, ilẹ̀ mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, àṣeyọrí mi, gbogbo tí ṣe rere mi pápátá, àyè yóò fi lè di gbígbà fún pápátá láì kù síbi kankan. Àyè tètè ó yá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Àní pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ sẹ́, ó yá, gbogbo tí ń ṣe ilẹ̀ mi pátápátá, gbogbo tí ń ṣe ògo mi pátápátá, gbogbo tí ń ṣe ìní mi pátápátá, gbogbo tí ń ṣe ìgbéga àti àṣeyọrí mi pátápátá, àní gbogbo tí ń ṣe rere pátápátá, èyí tí àtijọ́ ìrajà ìgbé pamọ́ ní akọ́bẹ̀ sí kò di gbígbà fún pátápátá láì kù ẹyọ kan. Àní tẹ̀lé tẹ̀lé ní orúkọ Jésù, ya kó di gbígbà fún pátápátá láì kù ẹyọ kan. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Èyí tẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lódìdí. Olúwa, kún fún ẹ̀mí àti agbára rẹ sẹ́. Olúwa, kún fún ẹ̀mí àti agbára rẹ. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, ire mi, àní ibi tó Kọ̀ọ̀kan mi, ọwọ́ tó bá kọ̀ọ̀kan mi, agbára àti ẹ̀mí mímọ́ àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, àyè láti kọjá lọ síbẹ̀, àyè láti kọlù, àyè láti fojú tú, àyè láti gbà gbàtà, àyè láti kó gbogbo ti ṣẹ̀tọ́ àti mílíọ̀nù àti ìmọ̀ padà tẹ̀lé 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 mọ́ta àwọn ọ̀rọ̀ tó ti kọjá mi ìtọ́ ikú tí mo lọ yakun fún ẹ̀mí àtàgbára rẹ. Gbogbo àìkó digbà fún pàpàtà yakun fún ẹ̀mí àtàgbára rẹ, gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí digbà fún pàpàtà, àìkọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ pẹ̀lú ìrànlọ́wọ́ àtàjẹ, gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí digbà fún pàpàtà lẹ́ẹ̀kọ́ kan, àìkọ́ sì mọ̀ jí ló fún nípa agbára àtàṣe rẹ, àìkọ́ mọ̀ jí ló fún nípa àánú àti òrùkọ́ rẹ tí gbogbo agbára tó fi pẹ̀lú ayọ̀ àti àti gbogbo fọkànbalẹ̀ gbogbo. Orúkọ Jésù, bàbá, kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní gbogbo ọ̀nà ìkórè ayọ̀. Ẹ̀yà kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Àṣírí ayọ̀ kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi nínú gbogbo pátápátá tí mo bá ṣe. Olúwa, kí n bẹ̀rẹ̀ sí ní àṣírí ayọ̀, kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Gbogbo ìran rere mi, àní kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe láì mú ní àkàndá ní kí sì mo ní àṣírí lórí gbogbo tí ṣe ìran rere mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí náà mímí àti agbára rẹ mo béèrè fún. Ìwọ Ọlọ́run aláṣeyọrí tí kì í ṣàṣetì, ìwọ Ọlọ́run olùkórè àyìn tí ń kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, bàbá ya kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ayé rẹ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní orúkọ Jésù Kristi. Ya kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní orúkọ Jésù Kristi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ nígbà gbogbo, dọ́dọ́ gbogbo, nínú àti gbogbo dúdú ìdáwó ní gbogbo pátá, àní ìran rere àyè gbogbo pátá, ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe láì mú ní àkàkọ́ dání. Àní ìran rere ayọ̀ gbogbo, ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe láì mú ní àkàkọ́ dání. Àṣírí ayọ̀ tí gbogbo agbára tó fi jẹ́ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí kí bẹ̀rẹ̀ sí ṣe báyìí láì mú ní àkàkọ́ dání. Àní àṣírí ayọ̀ kí bẹ̀rẹ̀ sí ṣe ní orúkọ Jésù láì mú ní àkàkọ́ dání. Àní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní ní àìtó láì ṣẹ́kọ̀ọ́ láì ní àkùnwọ́n dà sílẹ̀, àní tó bẹ̀ jẹ́ kò ní sí láti gbà ó yá kí bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó kún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá, ẹwà, ìgbéga àti ṣe rere rẹ, ìbùkún àti ẹ̀bùn rẹ, ìbùkún láti òkè láti orí tẹ̀ mọ́mọ́ wa, ó yá kí bẹ̀rẹ̀ sí kó wọn lọ́pọ̀lọpọ̀ ní ẹ̀tọ́ lẹ́sẹ̀ dání ọkùnrin àṣírí àti túbọ̀ jèrè wọn nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Àní orúkọ Jésù Kristi, àìláì múra kan pẹ̀lú àyà àti dúdú àti ìfọkànbalẹ̀, àní pẹ̀lú orin ọpẹ́ ńlá nígbà gbogbo lọ́jọ́ gbogbo ọjọ́ ayé mi. Olúwa, àní kí bẹ̀rẹ̀ sí kórè, kí bẹ̀rẹ̀ sí jẹ wọn, kí bẹ̀rẹ̀ sí jàǹfààní wọn, àní kí bẹ̀rẹ̀ sí kórè àlọ́, kí bẹ̀rẹ̀ sí jàǹfààní wọn. Gbogbo rẹ̀ rere àìmọ́ ya kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi sílẹ̀ múra kan dání sẹ́. Àṣírí àì gbogbo kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà gbogbo ti rẹ̀ mi sẹ́. Àní gbogbo tí ń ṣe kórè ayọ̀ láfà kí bẹ̀rẹ̀ sí ní kórè gbogbo tí ń ṣe rẹ̀ gbogbo tí wọ́n ní gbogbo ṣe tèmi wọ́ta, àní kí sí mo jàǹfààní lórí rẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ọjọ́ ayé mi. Ògo ìwọ́n tó wọ́n jẹ́ tirẹ̀ lọ. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Ẹ̀mí mímọ́ àti agbára mo fi máa gbé wọ̀ mí lódidi. Èyí náà mímọ́ àtàgbára mo fi máa gbé wọ̀ mí lódidi. Ó yá kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ó yá ṣe mí dálágbára tó dálágbára nínú rẹ, nítorí ògo àti inú ògo rẹ, ògo ní fọwọ́ sí pé a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run, gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ó yá, gẹ́gẹ́ bí ìpinnu rẹ, ọ̀sẹ̀ yìí, yá bùkún mi lọ́pọ̀lọpọ̀ nínú rẹ̀ ju gbogbo àwọn ọ̀sẹ̀ tó ti kọjá lọ, ju gbogbo àwọn oṣù, àwọn ọdún tó ti kọjá lọ. Olúwa, bùkún mi lọ́pọ̀lọpọ̀ nínú ọ̀sẹ̀, jẹ́ kí n ṣalábàápàdé oníṣẹ́ ayọ̀ mi. Ó yá, bùkún mi lọ́pọ̀lọpọ̀ nínú ọ̀sẹ̀ yìí, jẹ́ kí n ṣalábàápàdé àwọn olóore, àwọn aláàánú, àwọn tí ìwọ Ọlọ́run ti ṣètò fún mi láti gbé mi ró, láti gbé mi ga, láti mú mi dé ibi tí mo ń lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àti gbogbo ọ̀rọ̀ tó fi ń jẹ́ Ọlọ́run ni, àti gbogbo tó fi ń jẹ́ èmi àdé ìbí wọ́n ṣe bẹ̀rù ni, ìwọ Ọlọ́run dára, olùbùkún, olùgbé ní olùgbé níga ni, ní orúkọ Jésù Kristi, ẹ̀yà bùkún mi nínú ọ̀sẹ̀ yìí, àní ju àwọn ọ̀sẹ̀ tó ti kọjá lọ, ju àwọn oṣù tó ti kọjá lọ, ju àwọn ọdún, àwọn tó ti kọjá lọ. Bàbá, ẹ̀yà wá bùkún mi lọ́pọ̀lọpọ̀ nínú ọ̀sẹ̀ yìí, àyè wá bùkún mi lọ́pọ̀lọpọ̀ nínú ọ̀sẹ̀ yìí, tí gbogbo agbára ẹni tó fi ń jẹ́ Ọlọ́run, tí gbogbo tí yà bùkún mi nínú ọ̀sẹ̀ lọ́pọ̀lọpọ̀, àní gbogbo àwọn tí ó jà oníṣẹ́ àyọ̀bí akọ̀bẹ̀ tí mo pàdé wọn, àwọn olóore, àwọn aláàánú mi, àwọn olùrànlọ́wọ́ mi yẹn, àyè láti lè dẹni ìbùkún fún lọ́pọ̀lọpọ̀, àyè láti lè débi tí mo mi débi tí mo lọ ní ilẹ̀ lérí rẹ̀ tí sọ fún àti fún yín tí wọ́n ṣe lè fún ni àyè pátápátá láti mọ jèrè lẹ̀ yẹn. Ó yà bá ní orúkọ Jésù, àbẹ̀sí mú mi pàdé wa, àbẹ̀sí mú mi pàdé mi, àbẹ̀sí mú tọ̀ mí wá, àbẹ̀sí mú pàdé àti gbogbo agbára tó yà bùkún mi lọ́pọ̀lọpọ̀, tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni, àní rí ayọ̀ gbogbo ya kọ́bẹ̀ tí tèmi ní gbogbo ọ̀nà, àní nínú ọ̀sẹ̀ ya kí n jẹ́ ní tẹ̀ lọ́pọ̀lọpọ̀, òun rí ayọ̀ gbogbo ya kọ́ jẹ́ tèmi lọ́pọ̀lọpọ̀, àní ní ẹ̀tọ́ lẹ́sìn kọ́dá ní ẹkún náà ní ọkùnrin dà sílẹ̀, ìgbéga ìgbogbo kọ́ jẹ́ tèmi lọ́pọ̀lọpọ̀, tí gbogbo agbára tó fi jọ ní gbogbo ọ̀nà ní ẹ̀tọ́ lẹ́sìn náà ní ọkùnrin dà sílẹ̀. Bàbá, ní gbogbo ọ̀nà, ẹ̀yà bùkún ayé mi sẹ́, ní agbá ayé mi ró, ẹ̀yà gbé mi ga, ẹ̀yà bùkún ayé mi, ẹ̀yà gbé ayé mi ró, ẹ̀yà gbé mi ga, fi gbogbo agbára tó fi jọ́ lọ́run yà fi gbà mí sílẹ̀ ní orúkọ Jésù, àbùkún ayé mi lọ́pọ̀lọpọ̀, tí gbogbo ọ̀nà tó fi jọ́ yà bùkún ayé mi, yà gbé mi ró, yà bùkún ayé mi lọ́pọ̀lọpọ̀, fi àjùlọ rẹ̀ hàn bàbá ní orúkọ Jésù Kristi. Yà bùkún ayé mi ní gbogbo ọ̀nà, yà bùkún ayé mi lọ́pọ̀ nínú ọ̀sẹ̀. Bàbá, àyà dá mi láì ní gbogbo ọ̀nà, gbogbo agbára tó fi jọ́ lọ́run, kí ògo yìí wá kó tí wọ́n jẹ́ tèmi jẹ́ tèmi lọ.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, jẹ́wọ́ wípé ìwọ ni Ọlọ́run ju bí mo ṣe gbàgbọ́ nínú rẹ lọ. Jẹ́wọ́ wípé ìwọ ni Ọlọ́run ju bí mo ṣe gbàgbọ́ nínú rẹ lọ. Ìjọba mi kò ní ẹnìkankan bí kò ṣe ìwọ nìkan ṣoṣo. Ọ̀yá, gbogbo ọ̀nà, ọ̀yá, dá mi láre, ṣe mí lógo. Gbogbo ọ̀nà, dá mi láre, ṣe mí lógo. Jẹ́ kí ìtàn rere ayọ̀ tó lógo jù, tó tayọ jù, tó lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n, èyí tí ẹnikẹ́ni ò ní rí, ẹnikẹ́ni ò ní ìrírí rẹ̀ rí nínú ìran mi títí òfin lónìí, ó yá, jẹ́ kó bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, Ọlọ́run alágbára, àní gbogbo tó fi jẹ gbogbo apá tó fi jẹ Ọlọ́run ni. Ọ̀yá, àyí dá sọ̀rọ̀ ayé mi, yá dábìrì àwọn ayé mi, yá ṣe àṣepẹ́ òre inú ayé mi ṣe gbogbo apá tó fi jẹ Ọlọ́run. Àní bẹ̀rẹ̀ nínú ọ̀sẹ̀ bàbá fi gbogbo agbára tó fi jẹ abẹ̀rẹ̀ fi dá sí tèmi ṣe, yá fi ṣe àṣepẹ́ òre inú ayé mi ṣe. Ìrànlọ́wọ́ àti ọ̀rọ̀ bàbá yá dìde dìde fún mi ṣe, yá dìde fún Ọlọ́run bàbá ní gbogbo ọ̀nà, yá dìde fún Ọlọ́run ní gbogbo ọ̀nà ṣe. Bàbá, ó yá dá mi láre tí gbogbo agbára tó fi jẹ Ọlọ́run rẹ̀, àti gbogbo tó fi yá dá mi láre ṣe, àti gbogbo tó fi jẹ Ọlọ́run yá dá mi láre. Àní nínú ọ̀sẹ̀ yìí ju gbogbo àwọn ọ̀sẹ̀ tó tà tí ń lò bọ̀ lọ, àní gbogbo àwọn tó tà tí ń lò bọ̀ lọ, gbogbo àwọn tó túbọ̀ tí ń lò bọ̀ lọ, Jèhófà jẹ́ Ọlọ́run ayérayé ò ní orúkọ Jésù Kristi. Ó yá dá mi láre ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run tó fi jẹ́ Ọlọ́run ni. Dá mi láre tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Àní orere ayọ̀, àní èrè ayọ̀, èrè rere ayọ̀, àní ìgbéga rere ayọ̀, àní àṣírí ayọ̀ rere, ara rere ayọ̀, èyí tí kò ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ mi àti bọ̀dá àti ìpìlẹ̀ wá sí tóbi jọjọ tòní. Ìjẹ́ pé kò dájú pé tí òtún lè ṣẹlẹ̀ bọ́dá Olúwa, ó yá bẹ̀rẹ̀ ṣiṣẹ́ ní ayé mi, ó yá bẹ̀rẹ̀ ṣiṣẹ́ ayé mi dára yẹn, ó yá bẹ̀rẹ̀ ṣiṣẹ́ ní ayé mi ṣe, ó yá bẹ̀rẹ̀ ṣiṣẹ́ ayé mi dára yẹn, ó yá bẹ̀rẹ̀ ṣiṣẹ́ ayé mi, ó yá bẹ̀rẹ̀ ṣiṣẹ́ ayé mi dára yẹn. Bàbá, gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, àti gbogbo ọ̀nà tó fi jẹ́ Ọlọ́run ni, àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, mo ké o ní orúkọ Jésù Kristi, àní orúkọ Jésù Kristi, àní orúkọ Jésù Kristi. Àní gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, ọ̀yá, àní ìran rere ayọ̀, àní ohun rere ayọ̀, àní ìṣẹ̀lẹ̀ rere ayọ̀, èyí tí ó ṣẹlẹ̀ nínú ẹ̀yà tó kọ́ bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ ayọ̀ báyìí. Ọ̀yá bẹ̀rẹ̀ fàyè mi dára rere ayọ̀ tó ga jùlọ, àní fàyè bẹ̀rẹ̀ fàyè mi dára rere ayọ̀ tó ga jùlọ, àní bẹ̀rẹ̀ sáyé mi ní ògo pátápátá ní gbogbo ọ̀nà tí gbogbo wa tó fi jẹ́ Ọlọ́run ni, àní bẹ̀rẹ̀ fi mú ayé mi dára rere tó ga jùlọ, ọ̀yá bẹ̀rẹ̀ fi mú ayé mi gbòòrò nínú fẹ́mi àṣejù àti wà lọ. Bàbá kọ́ mi fún ẹ̀mẹ́ ya jẹ́ agbára rẹ ló gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, gbogbo ọ̀nà tó bá fi jẹ́ Ọlọ́run yà lò lórí ayé mi sẹ́, ẹ̀yà dá mi láre pátápátá, ẹ̀yà dá mi láre gbogbo ọ̀nà pátápátá, ọ̀yá àní dá mi láre tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run lórúkọ Jésù, dá mi láre tí gbogbo ọ̀nà tó bá fi jẹ́ Ọlọ́run lórúkọ Jésù ṣe, àní oore ayọ̀ tẹ́nikẹ́ni ò gbéṣe nínú ìran mi, ọ̀yá kọ́ bẹ́ẹ̀ sì já sí ọ̀fun láti mọ gbéṣe báyìí, àní ní àṣeyọrí ní àṣeyọrí àti láti mọ jèrè rẹ̀, àní orúkọ Jésù kọ́ bẹ́ẹ̀ sì rọ̀ fún mi láti mọ ṣe báyìí, ara rere tẹ́nikẹ́ni ò rí dáadé nínú ìran mi, àkébìkébì rẹ̀ sí dá pẹ̀lú agbára àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀ sẹ́. Olúwa, àyíkí súnmọ́ jàǹfààní rẹ̀. Bàbá, ẹ̀yà dá sí ọ̀rọ̀ ayé mi sẹ́, ẹ̀yà fi gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, gbogbo ọ̀nà tó fi jẹ́ Ọlọ́run, ẹ̀yà fi dá mi láre ní gbogbo ọ̀nà, ẹ̀yà fi dá mi láre ní gbogbo ọ̀nà nínú ṣọ́ọ̀ṣì oṣù ọjọ́ mi àwọn olè nínú àti gbogbo. Olúwa, àní àṣẹ rẹ̀ kọ́ bẹ̀ sí tèmi, ara rere ayọ̀ yà pọ̀ fi ayé mi dá, ayé mi kọ́ bẹ̀ sí mọ̀ tí ní òkú mọ́nù gbóná lábọ́ná nígbè kàbúrò ní àṣẹ rere bọ́ sí àṣẹ rere, inú rere bọ́ sí rere ní agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo wọnú ọ̀sẹ̀ yìí pẹ̀lú agbára Ọlọ́run alààyè, tí èsì agbára ènìyàn, tí èsì ṣe ìfẹ́ ènìyàn, tí èsì nípa mímọ̀ ṣe àtagbára mi. Ìdí ni mo ṣe pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ. Gbogbo orí ayé mi, ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi, ìgbéga mi, ibikíbi yòówù kó wù jẹ wá, ẹ gbéra, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀ sí di lílò fún mi. Ẹ gbéra, ibi yòówù kó wù kẹ́ wà, èmi ò fẹ́ mọ̀ ọwọ́ ẹni yòówù kó wù kẹ́ wà, ìyẹn ọkàn mi. Ibi tá a há yín sí, ìyẹn ọkàn mi, ṣùgbọ́n èmi ò ní nǹkan tí mo ní yín ni mo pa ní àṣẹ fún yín. Ẹ gbéra kó níbi tẹ́ wà yẹn ní orúkọ Jésù Kristi. Ó yá, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè pátápátá, ohun gbogbo tọ́lọ̀ dá pátápátá, ó yá, ẹ kọjá lọ síbi gbogbo sọ́dọ̀ ènìyàn gbogbo èyí tí ẹ̀tọ́ àti pé mi àti èmi bẹ̀ níkàwọ́ wọn. Àní tẹ̀lé tẹ̀lé, ẹ lọ gbà padà fún mi. Àwọn tí wọ́n jẹ́ mi ní pé ìṣòro rere, ó yá, ẹ kọjá lọ sí gbogbo ibi tí ibi tẹ́lẹ̀ kankan bá wà, àní ẹ lọ gba ẹ̀tọ́ mi padà fún mi tẹ̀lé tẹ̀lé. Àní látàkókò yìí lọ, kí n bẹ̀rẹ̀ sí tinú ògùn bọ́ọ̀lù ògùn lọ́la bọ́lá nígbègbè abọ́nùgbà inú ṣe bọ́ọ̀lù ṣe rere. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ó Àní èmi ni ẹni náà, ẹni tí a ti dá láre nípa agbára àti ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní èmi ni ẹni náà, àní ẹyin júlówó Ọlọ́run àti àjogún Ọlọ́run àti àjùmọ̀jogún Ọlọ́run pẹ̀lú Kristi ní lórúkọ Jésù mo ṣe kẹ́ o. Yá àrídájà àkọ́kọ́ ìbọn paláṣẹ gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ń ṣe ìgbéga àti ṣe ayé mi pátá, àní gbogbo tí ń ṣe ìbùkún àti ìgbéga mi, àní gbogbo tí ń ṣe àṣírí ayọ̀ mi ní gbogbo yòówù kó wù kẹwàá, mo paláṣẹ fún yín ni gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ tí mo ṣe lórúkọ Jésù Kristi. Yá àní gbéra kó níbi tí wà yẹn, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi sẹ́. Àní ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi sẹ́. Àní orúkọ Jésù mo paláṣẹ, ibi tí ẹ wà kọ̀ọ̀kan mi, ọwọ́ ẹni tí ẹ wà kẹ̀kọ́ mi, èmi paláṣẹ fún yín nítorí pé èmi ò ní nǹkan tí mo ní yín ni mò ń ké ní ọwọ́ rẹ tí mo ń ké pè yín ní orúkọ Jésù Kristi. Ẹ gbéra kó níbi tí ẹ wà yẹn, mi ò gbàgbára tó wà lóye Jésù yẹn, ẹ padà sínú ayé mi sẹ́, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi ní gbogbo ọ̀nà láì mú ní akẹ́lẹ́, ẹ bẹ̀rẹ̀ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi pẹ̀lú agbára àti olùkọ́ àtàyọ̀ Ọlọ́run alààyè. Àní gbéga ìbùkún bẹ́ẹ̀ jẹ́ tèmi jẹ́ tèmi lọ, àní àṣẹ kọ́ bẹ́ẹ̀ jẹ́ tèmi lọ, ire gbogbo kọ́ bẹ́ẹ̀ jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Ìjẹ́ mo wá pa ní àṣẹ ní orúkọ Jésù fún gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè pàpàtà, fún gbogbo tí Ọlọ́run dá pàpàtà, àní ẹ kọjá lọ síbi gbogbo pàpàtà, àní sọ́jọ́ ìyẹn gbogbo pàpàtà, ibikíbi tí ẹ̀tọ́ mi wà, ọwọ́ ẹnikẹ́ni táwọn ẹ̀tọ́ mi àti ìpín mi wà, àwọn tí wọ́n sọ pé àwọn alágbá tí wọ́n gbèsè lẹ́tọ̀ mi, àbí àwọn tí wọ́n sọ pé àwọn òṣìṣẹ́ àti ṣe gbogbo ẹ̀tọ́ àti gbèsè mi fún mi sẹ́, ọ̀yà àní ti ipá ju kòkòrò orúkọ Jésù Kristi. Ọ̀yà ẹ lọ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire mi wá fún mi sẹ́, kó lọ́wọ́ wọn. Ẹ lọ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi àti ire mi wá fún mi, kó lọ́wọ́ wọn sẹ́. Èmi ò fẹ́ mẹ́ni tí ń ṣe o, àní ẹni yóò kó owó jẹbi tí wọ́n kọ̀ọ̀kan mi sẹ́. Àní gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè pàpàtà, gbogbo tí ń ṣe àyè ohun tọ́lọ̀ dá pàpàtà, mo pa láṣẹ fún yín ni o, àní ẹ kọjá lọ kó sí pàpàtà, àní sí gbogbo ibikíbi, àní ẹ kọjá lọ sí gbogbo ibikíbi, àní ọ̀dọ̀ ẹnikẹ́ni gbogbo, àní tí ẹ̀tọ́ àti ìpín mi àti ire mi àti ire mi bẹ lọ́dọ̀ wọn sẹ́. Àní gbogbo àti wọ́n jẹ́ bí gbèsè òrò rẹ̀, àní gbogbo àwọn tí ẹ̀tọ́ mi lọ́gbọ́n tí wọ́n jẹ́ gbèsè rẹ̀, àní tí wọ́n kọ̀ tí wọ́n làwọn ò ní sọ, àní tí wọ́n kọ̀ tí wọ́n làwọn ò ní fi lẹ̀, ọ̀yá àní ẹ lọ gbà padà fún mi tèlé tèlé, àní ẹ lọ gbà padà fún mi tèlé tèlé, ẹ lọ gbà padà fún mi tèlé ní orúkọ Jésù. Mo padà ṣe fún yẹn, lọ gbà fún mi tèlé tèlé. Láti àwọn kò àní kí bẹ̀rẹ̀ sí pọ̀ ní ọlá, ní ọrọ̀, ní ìbùkún, ní ìgbéga, ní ìṣòro, àní kí bẹ̀rẹ̀ sí ní ògùn bọ́ọ̀lù, ní ìgbéga, bọ́ọ̀lù, ní ìṣe bọ́ọ̀lù rere. Àṣẹ ni mo pẹ̀lú dábàá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi dà? Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníròyìn ayọ̀ mi dà? Ǹdálábàá o, èyí tí mo fojú sọ́nà yẹn tó gẹ́. Bóyá ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ múròyìn ayọ̀ mi wá fún mi sẹ́. Èmi ò tún gbọdọ̀ jẹ́ ẹni ilẹ̀ mọ́, ṣùgbọ́n ẹni òkè. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Iṣẹ́ mi, ayé ìpẹ́ ọlọ́dà mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Bóyá kí n jẹ́ni tó ń sọ̀rọ̀ tí ń fọ̀ nínú ògo sẹ́, láì mú ìnira àti wàhálà kankan dání. Gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, bóyá ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Nítorí pé èmi kì í ṣe ẹni ilẹ̀, èmi kì í ṣe ẹni ẹ̀gàn, bí kò ṣe pé ẹni ògo àti ẹni òkè, ẹni gíga ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi dà? Ẹ̀yin áńgẹ́lì oníròyìn ayọ̀ mi, oníṣẹ́ ayọ̀ mi dà? Èyí tó pàṣẹ ti fìdí ẹ̀ múlẹ̀ nípa tèmi wípé àìrànlọ́wọ́ Ọlọ́run láti ibi mímọ́ láti Síónì wá lèmi ó mọ̀ rí gbà nígbà gbogbo. Àtìlẹ́yìn Ọlọ́run láti ibi mímọ́ láti Síónì wá lèmi ó mọ̀ rí gbà gbogbo. Àì láti mọ tí lóògùn bọ́ọ̀lù ogun lọ́la bọ́lá nígbèga bọ́ọ̀lù gíga ní ṣe bọ́ọ̀sì rere. Èyí tó pé mi kì í ṣe dẹ̀ bí kò sí pé ẹni òkè. Àní èmi kì í ṣe dẹ̀ bí kò sí pé ẹni ògo. Ẹni tí sọ̀rọ̀ tí ń fọ̀ tí ń gbilẹ̀ nínú ògo, tí ń pàṣẹ nínú ògo, tí ń yan fada nínú ògo. Èyí tí mo ṣe ké o ní orúkọ Jésù Kristi. Àní mo bá ṣe ní orúkọ Jésù Kristi. Àní mo tún pariwo ní orúkọ Jésù Kristi. Yá gbogbo ẹ̀yin áńgẹ́lì oníròyìn oníṣẹ́ ayọ̀ mi, gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi àti oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi báyìí. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ múròyìn ayọ̀ mi wá fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ múròyìn ayọ̀ mi wá fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ múròyìn ayọ̀ mi fún mi ní orúkọ Jésù Kristi. Àní pátápátá ayé mi kó kò nílẹ̀. Ayé kó bẹ̀rẹ̀ sí fọ́, kó bẹ̀rẹ̀ sí wà lókè. Àwọn ayé mi kó kò ní pàdé lẹ́sẹ̀. Àní kébì kébì sí lókè. Àní kébì kò ní ẹni lẹ̀ pápátá. Àní kébì ó jẹ́ ẹni tí ó sọ̀rọ̀ tó pàṣẹ lókè. Àní kébì ó jẹ́ ẹni ògo pápátá. Àní tó sọ̀rọ̀ tó fọ̀ nínú ògo. Àní kébì jẹ́ lọ́rọ̀. Àní kébì kò ní ẹni tí máa lè ṣe sùnmọ́ kí jẹ́ lọ́rọ̀ àti ọlọ́rọ̀ àti ẹni gbogbo fún. Ọ̀yá àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi, oníròyìn ayọ̀ mi, àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́. Èrò ayọ̀ mi àti iṣẹ́ ayọ̀ mi fún mi láti bí a ti ṣe ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè, àì láti ibi mímọ́ wá, àti láti Síónì wá, àì láti mọ ní àṣírí ayọ̀, láti mọ gbóòrò rere ṣe, àì láti mọ tayọ, àì láti mọ tinú ògo bọ́ọ̀lù, láti mọ lọ́sọ̀rọ̀ bọ́ọ̀lù, láti mọ gbé wa. Ọ̀yá ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Ní orúkọ Jésù mo pàṣẹ, àní ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Tí gbogbo agbára rẹ̀, àní tí Ọlọ́run fi jẹ́ Ọlọ́run ni, àní mo wọnú májẹ̀mú àtagbára rẹ̀ lọ ni tó fi jẹ́ Ọlọ́run èmi, àní mo tó fi gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbogbo ọ̀rọ̀ rẹ̀. Àní mo pa láṣẹ fún ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́. Ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, Àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo tún rán yín létí o, ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń pera ní ìka ènìyàn, ẹni bí ẹni búburú ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń pera ní ogun, ègún, èpè, májẹ̀mú, ìran, ogun ẹ̀jẹ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èmi ò sí lẹ́ni tẹ́ lè yọ lẹ́nu mọ́, èmi ò sí lára ẹni tẹ́ lè dá dúró mọ́, nítorí pé kìíní tí Ọlọ́run lèmi ṣe. Oore ọ̀fẹ́ Jésù Kristi àti ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ ní Káfárì ni ó ti dá mi láre, mi ti bọ́ lọ́gbọ̀dá mi tó pé Jésù ti wá sẹ́yìn láti pa gbogbo tí ń ṣiṣẹ́ yìí bí ẹni búburú nu. Ìdí ni mo ṣe ń ta ní àṣẹ tí mo ṣe ń tẹnu mọ́ lẹ́ẹ̀kan sí ní ìdájí ní àwòrán yìí wípé níwọ̀n bá tẹ́ bá kọ̀ tẹ́ ní òní jáwọ́ ẹni dẹ́yìn lọ́rọ̀ ayé mi, àti ẹ̀yin àti ilé àti ọ̀nà àti gbogbo ìjọba àti gbogbo àgbà àti gbìmọ̀ yín gbogbo ya, ẹ run dànù láìsí àánú, ẹ ṣòfò dànù láìsí àánú, láì kówókówó kan pàápàá. Oore ọ̀fẹ́ kákò lọ́ra yín, ẹ̀yà ẹ run dànù, ẹ ṣòfò dànù, torí pé èmi ẹsẹ̀ tá à ń yọ lẹ́nu, tá à ń nira, tá à ń gbógun tí tá à ń ṣe ìbàjẹ́ rẹ̀, tá à ń rojọ́ rẹ̀ káàkiri mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, ẹni yòówù kó wù kẹ́ jẹ. Ìfẹ́ mọ bó lẹ ṣe sún àbó lẹ ṣe jìnnà sí mi tó, ìfẹ́ mọ bí tẹ́ wà, àdé ẹni yòówù kó wù kẹ́ jẹ. Ìyẹ́ mi padà ṣe mi ò dálábà ní orúkọ Jésù Kristi. Ya àti ẹ̀yin àti gbogbo ẹgbẹ́ àti gbogbo ilé àtọ̀nà yẹn, ya ẹ run dànù. Ẹ̀yin tẹ́ pẹ́ ní pé ẹ̀yin gbà, ẹ̀yin jáwọ́, ẹ̀yin lọ́wọ́ lọ́rọ̀ ayé mi, àyè láti mọ yọ mi, láti mọ takò mi, àyè láti mọ ṣèbàjẹ́ mi. Ìjọ pé àní ẹ̀jẹ̀ Jésù Kristi ti dá mi lẹ́rù, ti rà mí padà. Jésù bọ̀ wẹ̀ ṣe oṣù wa sẹ́yìn láti pa gbogbo òṣìṣẹ́ òṣòro. Àní èmi ti jẹ́ ní dáadáa nípa ẹ̀jẹ̀ Jésù Kristi tó ta sílẹ̀ tó àṣẹ àjọyọ̀ lórí àgbélébùú ni. Ìjọ pé ìjọ jẹ́ àní mi ò sí lẹ́tẹ́ni mọ́ dálẹ̀ mi mọ́, èmi ò sí lẹ́tẹ́ni mọ́ pèlẹ́jọ́ mọ́, èmi ò sí lẹ́tẹ́ni mọ́ lè fẹjọ́ rẹ̀ sùn mọ́, èmi ò sí lẹ́tẹ́ni mọ́ ṣèbàjẹ́ rẹ̀ mọ́, èmi ò sí lẹ́tẹ́ni mọ́ ní lára àbídájọ́ àbí fàkó rẹ̀ sùn fún àfojú rẹ̀ sùn fún mọ́. Ìdí mo ṣe padà ṣe gbogbo ẹ̀yìn yòókù òwò kẹ́ jẹ́, ìjọba yòókù òwò kẹ́ jẹ́, gbẹ̀yìn kò jẹ́ àìsàn tàyà kẹ́ gbogbo ìpàdà àní oore ọ̀fẹ́ kákò lórí ayé yẹn, àní kákò lórí ayé yẹn, ẹ̀rù dànù. Ní wọ́n bàtẹ́ bá kọjá ilé ìjà olórọ̀ ayé mi, tẹ́lẹ̀ ní tẹ́lẹ̀ lọ́rọ̀ ayé mi, àní láti mọ yọmi láti mọ láti mọ sí ayé mi, àní láti àkókò lọ mọ padà ṣe mi ò dálábọ̀, ẹ̀rù dànù, ẹ̀sùn dànù, àní ẹ̀rù ẹ̀sùn tó pẹ́ àti fìdí rẹ̀ múlẹ̀, ẹnikẹ́ni tó gbọdọ̀ yọ mí lẹ́nu mọ́, ìjọ pé mi àpàjẹ́ sùkúrà kì mi, àyè tó pé mi ṣe tí ẹ̀ lè gbógun tì mọ́, èmi ṣe tí ẹ̀ lè mọ dájọ́, tí ẹ̀ lè mọ jùlọ, tí ẹ̀ lè mọ nílára mọ́, èmi ṣe tí ẹ̀ lè mọ ọrùn yẹn, tí ẹ̀ lè mọ ṣèbàjẹ́, tí ẹ̀ lè mọ fi sùn mọ́, àní gbogbo ẹ̀mí kò àti ẹ̀yìn àtijọba àti gbìmọ̀ àti kúrò àti àti gbogbo pẹpẹ yín àti ilé àtọ̀nà yín, mọ padà sí orúkọ ṣíṣe ẹrù dànù. Ìbínú tó lu sọ́dọ̀ àti gbogbo ẹ̀yọ́ ọbọ̀lù yẹ ohun inú pátá. Àní ẹ̀dá kò ẹ̀bẹ̀ sí mú ẹ̀jẹ̀ dààmú yóò bí ọtí wà tuntun, ẹ̀bẹ̀ sí jẹrẹ àjẹrẹ láti àkókò yìí lọ, àní ẹ̀bẹ̀ sí mú ẹ̀jẹ̀ dààmú yóò bí ọtí wà tuntun, ẹ̀bẹ̀ sí jẹrẹ àjẹrẹ pátá. Gbogbo kòtò tẹ́ ẹgbẹ́, àní ẹ̀bẹ̀ sí jìsùn rẹ̀ fún ara yín. Gbogbo àwọn tẹ́ ẹ̀ṣẹ̀ ẹ̀bẹ̀ sí tẹ̀sára yín pẹ̀lú orúkọ Jésù Kristi. Ètò pé ẹnu Olúwa ló fìdí rẹ̀ múlẹ̀. Àní ẹnikẹ́ni tó gbọdọ̀ ní ẹ̀kọ́ ní ẹ̀kọ́ tó ní pàtàkì àdúrà yìí mọ́. Èmi ẹsẹ̀ tí à ń yọ lẹ́nu mọ́, èmi ẹsẹ̀ tí à ń ní lára mọ́, èmi ẹsẹ̀ tí à ń gbógun tì, èmi ẹsẹ̀ tí à ń jinná, tá à ń jinná, tá à ń pèsè bàjẹ́, tá à ń rojọ́ káàkiri, èmi ẹsẹ̀ tí à ń gbẹ́sẹ̀ ní ẹ̀tọ́ rẹ̀ mọ́. Ìdí mo ṣe padà ṣe o dájú má jẹ́ bàtà bẹ́ẹ̀ wa. Àní gbogbo ẹ̀ yóò kó o kẹjẹ ọ̀yà àní tẹ́ pẹ́ ní ẹni yọ lẹ́nu wọ̀nyí, ẹ̀rù dànù, ẹ̀sùn dànù, ẹ̀rù dànù, ẹ̀sùn dànù orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, mo yìn ọ́ lógo èyí fún títóbi agbára rẹ̀ tí ọ̀tún fi hàn lónìí ní àfẹ̀mọ́júmọ́, ní ìdajì, ní òwúrọ̀ yìí, nípa ṣíṣe mi lógo tuntun, nípa bíbùkún mi fún gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Ìtẹ́ pé gbogbo ọ̀sẹ̀ yìí, ire ni ó sì máa jẹ́ tèmi ju bí mo ti lè rọjò ọgbọ́n àti màá ti yé mi lọ. Bẹ́ẹ̀ lèmi ó sì ṣeré ní gbogbo ọ̀nà. Bàbá, gba ọpẹ́ àti mi, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, mo sọ wípé ṣe. Mo dá gbogbo yìí padà sọ́dọ̀, mo sọ wípé ṣe. Àjùlọ bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ayé, gba ọpẹ́ àti ìyìn mi fún gbogbo oríire ayọ̀ tí wọ́n tún ti ṣe ní ayé mi ní àkọ́tún, ní ìdájí, ní òwúrọ̀, ní àfẹ̀mọ́júmọ́ yìí, tí gbogbo agbára tó fi jọ́ lọ́run ni, nípa dídá mi láre, nípa ṣíṣe mi lógo, nípa bíbùkún mi, nípa sísọ̀rọ̀ mi ayọ̀, nípa ṣíṣàṣepẹ́ ní ayé mi, nípa ṣíṣe tèmi ní àṣepé ní rere, pàápàá jùlọ nípa yíya ọ̀sẹ̀ sí mọ́ fún mi, àní nípa ṣíṣe mi ní ẹni ìbùkún fún jùlọ nínú ọ̀sẹ̀ tó bẹ́ẹ̀, àní tó bẹ́ẹ̀ débi wípé kíni àní yóò kọjá ọgbọ́n ìmọ̀ àti òye mi. Bàbá, ọmọ ṣe o, ológo jùlọ, ọmọ ṣe. Ìtọ́jú pé nínú àjọ ọ̀sẹ̀ yìí, tí gbogbo agbára tó fi jọ́ lọ́run ni, àti gbogbo tó fi jọ́ lọ́run ni, àti gbogbo tó fi jẹ̀bi àmì bẹ̀rù ni, èmi ó dà lábùkù fún lọ́pọ̀lọpọ̀, èmi ó jẹ́ ní títà lọ́pọ̀lọpọ̀, èmi ó jẹ́ ní gbígbòrò lọ́pọ̀lọpọ̀, èmi ó sì mọ̀ ṣe lọ́pọ̀lọpọ̀, àní ní gbogbo ọ̀nà, àní Tó bẹ̀ jẹ́ wípé àníṣe àkàkà tán ní orí rẹ̀, àwa mọ́rin ni kò ní ṣe ròyìn tán. Bẹ́ẹ̀ ni àníyàn kọ̀ jẹ́ wípé àníyàn tó kọjá ọgbọ́n ìmọ̀ àti òye mi. Ògo ni forúkọ rẹ, ní forúkọ rẹ. Èyí tí mo ṣe ké ní orúkọ Jésù síwájú àti ẹ̀yà mọ́ gba ògo lọ, ẹ̀yà mọ́ gba ìyìn lọ, ẹ̀yà mọ́ gba ògo lọ, ẹ̀yà mọ́ gba ìyìn lọ, ẹ̀yà mọ́ gba ògo lọ, ẹ̀yà mọ́ gba ìyìn lọ. Iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣà àti àtijọba rẹ, àtúbọ̀ sọ̀kalẹ̀ ju àti wá lọ, àtúbọ̀ fi yọjú àti wá lọ, àjọkọ̀tọ̀ gbìyànjú àti wá lọ, àtúbọ̀ jẹ́ ìwà rẹ̀ ju bó jẹ́ ìwà àti wá lọ, kí gbogbo ògo sì mọ̀ jẹ́ ìbò jẹ́ tirẹ̀. Olúwa, àní wá túbọ̀ náà agbára rẹ láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ dára, láti mọ fi wá mọ̀nà, láti mọ mú àbọ̀ nínú ìfẹ́ rẹ̀ àti wá lọ. Jẹ́ gbogbo ògo sì mọ̀ jẹ́ ìbò ṣe rẹ̀, ó ṣe tó pé ìtìrẹ bẹ́ẹ̀. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. Lẹ́ẹ̀kan sí, a dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run, ẹni tó ní ògo àti ìyìn, tó sì ń gba gbogbo ògo lóòrèlóòrè, tí ó sì máa gba ògo títí láéláé. Ìtẹ́nikẹ́ni ò lè bá dùn ògo rẹ̀ àbí dùn ìyìn rẹ̀ fún oore tó ń ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, pàápàá jùlọ fún ọ̀sẹ̀ tuntun mìíràn, ìjẹ́ pé ó tún ti bẹ̀rẹ̀ sí dára rere nínú ayé mi àti ẹ̀yin ẹnì kọ̀ọ̀kan wa. Ìjẹ́ pé ara rere yẹn ní ojoojúmọ́ yóò mọ gbilẹ̀, yóò sì mọ gbòòrò sí i. Ọ̀rọ̀ ayé yín, ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ ayé ẹnì kọ̀ọ̀kan wa yóò mọ di a fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wípé ṣé lóòótọ́ ni àbí irọ́ ni. Ìjẹ́ pé ayọ̀ ó sì lè mọ kún pẹ̀lú ògo láti mọ sọ pé òtítọ́ àti òdodo ni Ọlọ́run ló ń jẹ́rìí wà láàyè rẹ̀ nínú ayé mi. Bẹ́ẹ̀ ni yóò sì rí, kò sí nípa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ má jẹ́ ká gbàgbé ọ̀túnla ní ọjọ́ 15 oṣù, ìyìn ọjọ́ kan láàárín oṣù. So ẹ jẹ́ ká palẹ̀mọ́ láti yin Ọlọ́run lógo, láti dá gbogbo padà sọ́dọ̀ Bàbá yẹn, láti fi ẹ̀mí ìmoore wa hàn sí Ọlọ́run yẹn, ẹni tó fi gbogbo ìgbà, gbogbo ọjọ́, gbogbo ọ̀nà dá ẹ láre, dá mi láre, dá ẹnì kọ̀ọ̀kan wa láre, láti lè mọ ìyàn fàdà sọ́tún àti sósì, láti lè mọ bá gbogbo tí ń ṣe ìmọ̀ àti ète àwọn ẹni búburú àwọn òkùnkùn jẹ́, pàápàá jùlọ láti lè mọ tú àwọn àṣírí ìjìnlẹ̀ hàn ọ́, láti mọ tú hàn mí, láti lè mọ ibi tí mo kí n lè bá mọ ibi tí mo kù sí àti kí ni ó yẹ kí n ṣe, láti lè mọ jẹ́ kí ìwọ náà kọ́ mọ ibi tó kù sí àti kí ni àwọn àtúnṣe tó yẹ kó ṣe, pàápàá jùlọ láti mọ lè bọ́ sọ́wọ́ àwọn ẹlẹ́tàn, àwọn ẹni ìkà ènìyàn. So ó ṣe pàtàkì láti dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run yẹn, nítorí pé kí ni ó tún tẹ̀síwájú nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa láti mọ fi títóbi agbára àti ìwà láàyè rẹ̀ hàn. Kò sí ohun tó dára tó pé kéèyàn fi ẹ̀mí ìmoore hàn sọ́dọ̀, nítorí pé kò sí irú iyán tó fẹ́ gún, Ọlọ́run ò ní jẹ. Kò sí irú ọkà tó lè rò, Ọlọ́run ò ní jẹ. Kò sí oúnjẹ náà láyé tó lè sè, Ọlọ́run ò ní rẹ̀ rò. Ṣùgbọ́n ohun kan ṣoṣo tí Ọlọ́run lè kọbi ara sí tó sì lè ríro pátápátá, òun náà ni ìyìn. Kò wá tún jẹ́ wípé nítorí pé o mọ rírò rẹ̀ nìkan tó wá yìn nìkan, tó bá tún wá yìn yẹn, òun tún fún ọ ní ìṣẹ́gun àtagbára àti ìdáláre ju tàtẹ̀yìnwá lọ ni. Nítorí pé nínú ìyìn ló ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ògo àti iṣẹ́ ìyanu. Agbára tí sì ń bẹ nínú ìyìn ó kọjá ohun tí a lè máa fi ẹnu sọ. So fún ìdí èyí, mo kí wa kú ìpalẹ̀mọ́ fún ti ìyìn ọjọ́ kan nínú oṣù karùn-ún tí a wà yìí. Kó tó di ọ̀túnla, èmi àti ẹ̀yin, ẹ̀rí rere wa yóò ti pọ̀ ju àtẹ̀yìnwá lọ. Bẹ́ẹ̀ ni ìgbéga Ọlọ́run yóò tún ti búyọ nínú ayé ju àtẹ̀yìnwá lọ. So ohun gbogbo tó bá lè fi yin Ọlọ́run láti àkókò yìí lọ, bẹ̀rẹ̀ sí palẹ̀ wọn mọ́. Kó sì mú ìgbàgbọ́ rẹ dání àti bẹ́ẹ̀ tí pé ijó àtẹ́wọ́ rẹ, ìmọ̀ kí ni àwọn náà tó nílò láti fi yin Ọlọ́run yẹn ní ayọ̀ àtàlàáfíà, mú gbogbo wọn dání lórúkọ Jésù Kristi. Bá a ṣe ń ṣe lè, ó ti dára fún wa, yóò sì máa dára fún wa láì àti láíláí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Ọba àrà o, ìwọ lọlọ́run òtítọ́, ayérayé, ìwọ lọlọ́run òdodo. Ọba àwọn ọba, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ó ṣé bàbá, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Ẹ̀rù jẹjẹ o, ìwọ lọlọ́run òtítọ́, olóore ọ̀fẹ́, ìwọ lọlọ́run òdodo. Àwímọ̀yẹ o, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Mò ń ké o, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, apanupọ̀ àti àwa tí a wà níbí àti àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn.
Olúwa gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé a mọ rírì rẹ lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, lórí ìrìnàjò wa, lórí gbogbo iṣẹ́ wa, pàápàá jùlọ fún ìtọ́jú tó ń fi tọ́jú wa nígbà gbogbo, láti mọ mú ká mọ wà lálàáfíà nígbà gbogbo, láti mọ mú ká mọ wà níwájú nígbà gbogbo, láti mọ sùn, láti mọ bùkún wa. Aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé ìwọ ń jẹ́rìí agbára nígbà gbogbo, ìwọ kò sinmi àti mo jẹ́rìí agbára, ìwọ sì mọ jẹ́rìí agbára síwájú àti síwájú sí ní gbogbo ọ̀nà. Àmọ́ lórí aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Títí ayé láwọn mọ̀ yìn ọ́, láwọn gbórúkọ rẹ ga, ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ tí Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, oore ọ̀fẹ́ tí Ẹ̀mí Mímọ́, ó bùkún ayé ẹnì kọ̀ọ̀kan wa, ó ṣe wá lógo, ó dá wa láre. Nínú ọ̀sẹ̀ yìí, ju ti àwọn ọ̀sẹ̀ tó ti kọjá lọ, á rí ògo lò pátápátá ní gbogbo ọ̀nà. Nínú ọ̀sẹ̀ yìí, ju ti àwọn ọ̀sẹ̀ tó ti kọjá lọ, ire ayọ̀ tó ga, tó lógo, tó tóbi, tó kọjá ọgbọ́n àti ẹnìkan gbogbo ènìyàn pátá lágbàáyé yà yọ bẹ́ ayé wa o, yóò sì fàyè wá sí gbogbo ní orúkọ Jésù Kristi. Ilẹ̀kùn oore gbogbo yóò ṣí fẹ́ni kọ̀ọ̀kan pátá. Àìnígbàgbọ́ ní ọjọ́ gbogbo, àmọ́ tí inú ògo tuntun bọ́nú ògo tuntun, inú ìgbéga tuntun bọ́nú ìgbéga tuntun, inú àṣírí tuntun bọ́sùn àṣírí tuntun. Ire ayé wa àní yọmọ pọ̀ sí ni, àmọ́ lékè sá ni láyé, a kò ní wálẹ̀. Bẹ́ẹ̀ ni ìjọba ọ̀run kò sì ní bọ́ sọ̀rọ̀ àgbọ̀n wa lọ́wọ́. Oore ọ̀fẹ́ tí bàbá ìmọ̀ ó fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlọ́.
Àmín.